Ọ̀rọ̀ ń sí ọ̀rọ̀ ẹ̀yẹ tí ọ̀rọ̀ ààbò nílùú Nàìjíríà, nílùú bàbá wa Gani Lawal òun la fẹ́ sọ lónìí. Ṣé ẹ mọ̀ Nàìjíríà kò sáàbò tó péye, kò sáàbò lórí tó bá sọ̀rọ̀ ààbò gangan, àwọn yìí tán pè láàbò ẹ̀ mọ̀, kì í sọ̀rọ̀ pé ẹ tó lè mú àjà wá kí kíní kò mú àjà wá kó lè tiẹ̀ mú àjà wá gan. Èyí kọ́ number one. Number one ni wípé èyí tó jà kọ́kọ́ ni wípé ààbò lórí ẹ̀mí ara wa gangan. Bẹ́ẹ̀ bá lọ Amẹ́ríkà, bẹ́ẹ̀ lè lú òkè, bẹ́ẹ̀ ròkè ọ̀dọ́ tí wọ́n lọ́hùn. Ààbò tẹ́lẹ̀ àwọn Catholic Church, àjọ ẹ bá mi love, ẹ máa like program yìí. Àmọ́ nípa àwọn yẹn máa wọlé, ẹ máa love like. Aisha, mo ti Aisha ti wọlé. Ẹ máa love, ẹ máa like, ẹ máa share, ẹ máa love, ẹ máa like, ẹ máa share, ẹ máa love, ẹ máa like, ẹ máa share, ẹ máa love, ẹ máa like, ẹ máa share. Ẹ ní dààmú. Ẹ máa love, ẹ máa like, love, like, share, love, like, share, love, like, share, love, like, share. Ẹ̀yin fans ta lọ́nà ẹ sì mo dúpẹ́, ẹ ní dààmú. Ẹ̀yin fans ta lọ́nà, ẹ máa love, ẹ máa like, ẹ máa like, ẹ máa share. Ẹ ní ẹ gbogbo yín lómi kí n dákọ kéde pé a fẹ́ dákọ ẹnìkan, ṣùgbọ́n akíní yìí network yẹn mọ́ tó ṣẹlẹ̀. Ẹ àwọn orúkọ kan wà tí mi ò rí. Ẹ so nípa ìdí èyí, ọ̀rọ̀ ààbò la fẹ́ sọ. Nípa ààbò táwa ń sọ yìí, tẹ́ bá dé Amẹ́ríkà, Fáwọlé Ọlámáyọ̀dé, ẹ ṣé, mo dúpẹ́. Ọláníyì kan di òní dáàmú gbogbo yín mo rí. Ọláníyì kan di ó lè kú torí ta lọ́lọ́run. Ọláníyì kan di ó lè kú torí ta lọ́lọ́run. Ó sọ fún mi nísìn, ó lóun gbà wẹ̀, ó ní torí pé òun fẹ́ jẹ́ slave, ó lóun fẹ́ jẹ́ slave àwọn ará Saudi. Ọláníyì kan di ọ̀rọ̀ tí mo fẹ́ sọ́pọ̀. Ọláníyì kan di bọ́wọ́ rí ìbọn sọ̀rọ̀ later. So a máa ń sọ̀rọ̀ ní lórí pa insecurity, nípa ìdáàbòbò. Àwọn ní àwọn kan láàbò ara lẹ̀bò làbò ẹ̀mí, àbúrò làbò òlu ojúlọ́lá kan fi sọ́rí. Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ ààbò tẹ́ bá dé Amẹ́ríkà, Busari Saheed Ọláwálé, Anthony Julius, gbogbo yìí mo rí, ẹni dààmú. Tẹ́ bá dé Amẹ́ríkà, àwọn Catholic Church, St Paul, St Michael, every saint, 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 ẹ máa rí wọn ní Amẹ́ríkà. Ṣọ́ọ̀ṣì wọ́n kọ́ ilé ìwòsàn táwọn èèyàn gbà wòsàn bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́, àyẹ̀wò ọ̀fẹ́, gbogbo nǹkan ọ̀fẹ́, ṣọ́ọ̀ṣì ló kọ́. Ṣùgbọ́n àwọn ṣọ́ọ̀ṣì Nàìjíríà, wọ́n ń kọ́ ṣọ́ọ̀ṣì torí owó ni. Ṣọ́ọ̀ṣì yẹn kò ṣe torí Ọlọ́run, torí owó ni. Ẹ mọ̀ ìjà máa parọ́ tán ra wa mọ́, èmi mo fẹ́ parọ́ tán ra wa. Ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó náà máa sọ. Bó ẹ bẹ́ẹ̀ bọ́n gbé lóṣèlú wa nínú ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ owó ni yóò sọ. Bọ́n gbé wa mọ́ṣáláṣí, ọ̀rọ̀ bí wọ́n sì kọ́ kinní kan àfẹ́kọ́lé Ọlọ́run ni wọ́n ó sọ. So ó sì yẹ ààbò ẹ̀mí èèyàn sì ṣe kókó. Ààbò ẹ̀mí èèyàn ó ṣe kókó. Kì í sọ̀rọ̀ pé bí akíkí ìwà máa sọ yẹn gan káde máa sọ yẹn. Táyé pé Nàìjíríà, táyé pé ìjọba Nàìjíríà, táyé pé ọ̀rọ̀ ààbò nìkan wọ́n lè ṣe, ọ̀rọ̀ ààbò ẹ̀mí nìkan wọ́n lè ṣe, ẹ̀ka ní health center tó wà òkè, táyé pé everybody ó mọ̀ ẹ́ ṣe tọ̀ sí ẹ̀, ká pé ẹnìkan wọ́n lè ṣe, ó tẹ́ wa lọ́rùn ju kẹ́ mọ́ kó wa lọ Saudi, kẹ́ mọ́ kó wa fáwọn wèrè lọ. So ó tí mò ń sọ̀rọ̀ nípa ààbò nìyẹn. Àwọn tíjọ náà ní Amẹ́ríkà tó bá lè gbé ṣọ́ọ̀ṣì lẹ̀, tó bá lè gbé ilé táwọn yóò tún mọ̀ gbà tọ́jú pẹ̀lú ẹ̀, kí táwọn ò lè ṣe Nàìjíríà, táwọn pásítọ̀ sí wa, táwọn ra jet, táwọn ra jeep, wọ́n wá fi wọ́n àwọn tí pásítọ̀ sí wa wọ́n pẹ́sì ara wọn bẹ́ẹ̀ làwọn lè mọ̀ mú ṣe báwọn lè ṣe báwọn mùsùlùmí ló ní asphalt, owó sùn wọn ló wọ́n jù. Ẹ wo gbogbo nǹkan yẹn. Tó ká tó sọ̀rọ̀ insecurity, èyí tí ìjọba gan tán lá tán ní pàká lórí ẹ̀ láti ṣe fún wa, tí wàá mọ́ ọkọ̀ sọ̀n kì í ṣe ìjọba lóní ṣọ́ọ̀ṣì, but tí ìjọba gan tán ní kápá lórí ẹ̀, kò sáàbò kankan ní Nàìjíríà. Bó o kú, o kú té, bẹ́yẹn kú, èèyàn kú gbé ní Nàìjíríà. Ọlọ́pàá lè yìnbọn mọ́yàn, tọ́lọ́pàá tó a ti lọ sẹ́lẹ̀ ọjọ́ 2, ọjọ́ 3, wọn ò filẹ̀, èèyàn lèèyàn kú gbé. Níbo la fẹ́ bá gbélé ìdá? Kí mo wá fẹ́ sọ̀rọ̀ lọ nípa fídíò tá a ṣe láàrin ọ̀sẹ̀. A ní ìjọba, wọ́n máa concentrate, wọ́n máa ní much concentration ọ̀nà àwọn ọmọ yahoo ju àwọn olóyè tó bá kówó jẹ lọ. Mo wá sọ̀rọ̀ nínú fídíò yẹn pé ọlá àwọn ìyá tó bí àwọn ọmọ yahoo, àwọn olóṣèlú ló sọ di dandan, àwọn ìjọba ló sọ la àwọn ìyá tó bá àwọn yahoo di dandan, káyà àwọn ọmọ ogun tó wá bàjẹ́. Ayé àwọn ọmọ yahoo ti bàjẹ́ sẹ́yìn wọn, káyà wọn ayé wọn bàjẹ́ ni. Kéèyàn tó lè múṣẹ́ jìbìtì ló láàyò, Àwọn náà mọ̀ pé táwọn ṣe ò dáa. Ṣé èmi lẹ́sẹ̀ fẹsẹ̀ kí n máa sọ fún kí wọ́n ṣe ò dáa? Ẹni tó ṣe kí tó jà sí òkú kí tó ṣe ò dáa ni. Èmi èyí àti mọ́ túrọ́ lójúmọ́ twist rẹ̀ ò yé mi sí. Ọmọ yahoo ti ń ṣe yahoo, tí ń lò wọ́n jìbìtì, tán lọ pátá, tán mọ́ àwọn ọmọ tán lọ pátá, àwọn obìnrin gan tán lò wọ́n gan, ìjọba ló bá yé tiwọn náà jẹ́, táwọn náà fi wò pé ah, the only way out ni káwọn sá ṣe aṣẹ́wó, káwọn ṣolóṣó láti oúnjẹ fún ara wọn. Ìjọba ti bà yé àwọn èèyàn jẹ́. Ẹ̀gbọ́n mi kan pè mí láti US, wọ́n ní ẹ àwọn ọmọ yahoo bẹ́ẹ̀ ni pé mo encourage wọn. Kì í sọ̀rọ̀ pé mo encourage àwọn ọmọ yahoo lélẹ́yìí. Ìdájọ́ òtún gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ dájọ́ everybody equally ni. Ẹ̀yin wọ́n sọ̀rọ̀ àwọn ọmọ yahoo, ẹ yá ya, ok, kárí àwọn ọmọ yahoo, wọ́n sì yahoo. Tẹ́ ẹ bá mú wọn, àwọn ọmọ yahoo ṣe bẹ́ẹ̀ tún ń gbowó lọ́wọ́ wọn, transfer lẹ̀ ń gbà sórí yín burú ni. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ̀yin ìjọba Nàìjíríà, ṣé ẹ ya wèrè ni? Transfer lẹ̀ ń gbà lọ́wọ́ àwọn ọmọ yahoo, ẹ̀ tún fi wọ́n lẹ̀.
Wọ́n tó kọ́ wọn lóró sí
Ẹ tẹ́ ṣé wàá gba ṣe padà kan fún yín, ẹ tẹ́ ẹ bá mú, tẹ́ ẹ gbowó lọ́wọ́ ẹ, tẹ́ ẹ padà filẹ̀, bó ajọbọ sẹ́lẹ̀ ẹ sọ di master, tó ti ní àrídájú pé kíni owó ní ó jẹ kẹ́ ẹ mú òun 100 times owó lòun mọ̀ fún yín. Owó àwọn tẹ́ 100 bíi 70 tẹ́ ẹ kó, 120 tẹ́ ẹ kó nìsín, ṣé mú fún yín lówó àtúnkàrà díẹ̀ nǹkan náà mọ̀ nù wọn. Kí bí àwọn encourage ọmọ yahoo, but ìjọba ti bà yé òbí tó bímọ yahoo jẹ, ìjọba ti bà yé wọn jẹ́ lẹ̀. Ká tó wá sọ̀rọ̀ àwọn ọmọ, ìjọba bà yé òbí jẹ́. Ọmọ wo lẹ́fẹ̀ẹ́, èso wo lẹ́fẹ̀ẹ́, èso wo lẹ́fẹ̀ẹ́ kí òbí tẹ́ ti bà yé jẹ́, èso wo lẹ́fẹ̀ẹ́ kí òun náà ṣe nínú chọ́ọ̀chì? Òbí ẹni tí ìbá rówó múlẹ̀ dáadáa nínú chọ́ọ̀chì, pásítọ̀ ní mo sọ̀rọ̀ ẹ̀, wọn ò ní sọ̀rọ̀ rárá, wọn ò ní rí gáàdì ẹni tí ìmọ̀ múlẹ̀ nínú chọ́ọ̀chì. Adékànbí mo rí o, Adékànbí Adéyínká, Adémọ́lá Táíwò, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo yín ni mo rí. Ọlọ́ọ̀ni kúrú làkà yín. Ẹ ṣáà mo lọ́ọ̀bẹ máa like, máa share fídíò yẹn bá a ṣe ń ṣe live yẹn. So èmi náà ti ta tara sọ́ọ̀gì lọ́sàn-án, mo káwọ́ pé kí n wá kí fídíò nítorí àgbọ́dọ̀ mọ̀ ṣe fídíò pẹ̀lú ògo Ọlọ́run lè ta kó sí lójoojúmọ́ láwọn fídíò lẹ̀ ẹ̀ lójúmọ́. Ẹ ṣáà mọ̀ wo ta Ọlọ́run everyday láwọn fídíò lẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ tó wà nílẹ̀ tá a ti sọ gan, ó pọ̀ ju tá a ti sọ lọ. Kíni òmìnira ti dé. Ìtọ́pọ̀lọpọ̀ èèyàn rí ta Ọlọ́run ti rí, a ti rí, àwa náà sì máa rí díẹ̀ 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 díẹ̀. So àwọn èèyàn wá pè mí pé ẹ òun sọ̀pọ̀tà àwọn yahoo ni àbí yahoo ni wọ́n náà kí sọ̀rọ̀ yahoo lélẹ́yìí. Àní òfin tó bá gbé eléwúrẹ́ yóò gbà ládìẹ, yóò gbà lágbàdo gan tí tó jẹ adìẹ. Kì í pé àwọn ọmọ yahoo lè àkọsẹ́sẹ́ lé lórí. Àwọn ògùn ọ̀la Nàìjíríà lẹ́ ń fúngun mọ́ yìí. Ọ̀nà wo lẹ́ lè gbà fún wọn lọ́rọ̀ yànjú? Ọ̀nà wo lẹ́ lè gbà pèsè sẹ́fà àwọn ọmọ yìí? Bọ́n fẹ́ ṣe JAMB, post JAMB àti lọ́ọ́ léèwé gan, ẹ̀ fi nira fáwọn ọmọ yìí.
Àwọn ọmọ tí wọ́n sì kàwé.
Àwọn ọmọ tí yóò sì kàwé Nàìjíríà yẹn, ọmọ olóṣèlú, ṣe ẹ sáfẹ́ kí mi náà máa parọ́ ní ọmọ ṣe parọ́ ẹ àwọn ọmọ ìyàwó ẹ kún ṣe kún pa wọn ni níta kí ni máa ṣe dùn àbí ẹ bá yóò bí jẹ́, ẹ bá yóò ọmọ jẹ́, ẹ ti bá yóò gba àwọn aráàlú, àwọn tó wà Nàìjíríà ti bá yóò gbó wọn jẹ́.
Ọmọ yahoo gan mọ̀ pé náà ṣe.
Ẹ jọ ẹ sọ fún mi, ọmọ yahoo ti ń lu jìbìtì online, ẹ sọ fún mi, ṣé kò wọ́n pé tó wọn ṣe ò dáa ni? Ṣé kò wọ́n pé tó wọn ṣe ò dáa? Ẹ sọ fún mi, ṣé kò mọ̀ pé n tó wọn ṣe ò dáa? Ọmọ yahoo mọ̀ pé tó ń ṣe ò dáa náà, tí àwọn aláṣẹ wọn sọ pé tí ó ṣe ò dáa, kó lọ pátá wọn wẹsẹ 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 wẹsẹ, gbogbo orí ti ń fún. Ṣùgbọ́n bó wá ló wá láti kó sí yahoo mọ́ náà. Tí n bá sọ iṣẹ́ tèmi fúnra mi tí mo kọ́ fún yín, ẹ̀rù Ọlọ́run báyìí nǹkan sí rárá. Mo kọ́ṣẹ́ bíi méje, mi ò sí yahoo. Fẹ́mi Láwánsì ẹ̀ ní dààmú owó ìmọ̀ orí Míkẹ́ Ọ̀sọ́, Adékúnlé Ayíǹde Ọláìtàn, gbogbo yín mo rí, ẹ ṣé, mo dúpẹ́. Ẹgbẹ́ ní even àsàlátù, no money no recognition. Bẹ́ẹ̀ ni lásàlátù gan tó bá fi owó lẹ̀, ìyá kọ́dì wọn ò ní dákọ̀ rẹ̀, ìyá kọ́dì rí bó wà ti fowó lẹ̀ ẹ ìyá àkàmọ́ ó fowó lẹ̀ lásàlátù gan, ó kàn mọ́ wọ́n mi tó jókòó sí àfọ àmọ́ yóò àmọ́ kọ́ fowó ojú rẹ̀. Àwọn afáàkàtì ìyá wòlé wọ́n ní ìyá àkàmọ́ àríọ́lá tààrọ̀ wọ́n náà bóde. Ní táwọn ará Saudi ò ṣe, mo sùn lánàá, Ní mọ́júmọ́ one, àwọn Kìrìsìtẹ́nì àdúgbò mi, mo ò jẹ́ ń rọrùn sùn. Ẹ wọ́n máa ṣe cross over night wa, àwọn kí wọ́n ṣe wọn wọ́n ṣá ṣàìsàn mọ́jú April 1, wọ́n ṣàìsàn mọ́jú next month. Ní orúkọ Jésù, mo jẹ́ sùn gbádùn, ó ṣe sùn gbádùn. Nígbà wàá dòru, èmi náà bá jáde, mo yà yán gẹ̀ẹ́lẹ̀ pé oorun tí ń sùn lọ́wọ́ òru yín sùn lọ́wọ́ sàn. Ó tún dáhùn tú èyí òru àná, àwọn bọ̀dá kan tún gbẹ́lúde gbúdúgbúdú gbúdúgbúdú, ẹjí sáà dìde o, gbúdúgbúdú. Ẹ̀sìn yóò máa láàfin àdá ni. Orí àwọn ará Saudi kú débi wípé àwọn ará Saudi ló wọ́n ti ẹ̀kú jù láyé, àwọn orí wọn ti kú jù. Simple technology wọn ò lè lò. Wọn àwọn ẹ̀ṣẹ̀ kẹ́ Alábí ti ní kẹ́ kágbé kámẹ́rà, kágbé gágẹ́ẹ̀tì, ká máa wò sùn, tá a ti wá rò sùn, ká máa wẹ̀, ká máa wẹ̀ tá a bá ti rò sùn, tá à ń bẹ̀yìn láàrin olórí ibú gbà ẹ́. Kì í ṣe pé bóyá kẹ́mọ́gbà yẹn gan ni mo mí pẹ̀lú statement yẹn o, bí ó ṣe wí pé àwẹ̀ Muhammed ló sọ wípé ká máa gbà àwẹ̀, torí wípé tá a bá ti gbà àwẹ̀ yìí, ebi á fi bí panú. Bá a bá ti fi bí panú níjọ́ tá a bá rí, tá a bá gbàwẹ̀ tán, tá a bá rí ẹni tẹ́bi ń pa, á lè fi ṣàánú ẹ̀, á máa yọ ebi, á mọ bébí ṣe máa pààyàn, á mọ bí ṣe máa pààyàn. Tó bá ti gbàwẹ̀, ebi ti pọ́ rí, ó mọ bí ṣe máa pààyàn. Iṣẹ́ táwọn fẹ́ ṣe gangan nìyẹn. Àwa wá rí àwẹ̀ bẹ́ẹ̀ ni pé oṣù àwẹ̀, bàbá ti gbà àwẹ̀, ẹ á lówó, bàbá ti gbà àwẹ̀, kíni kan ó ṣe, bá ti gbà àwẹ̀, kíni kan ó ṣe, bá ti gbà àwẹ̀, kíni kan ó ṣe. Ẹ mọ̀ níbi ẹni kí ni gbà àwẹ̀, mí náà ń gbàwẹ̀ náà, màá gbà pé bí bá sì pa mí ta fẹ́ mi lé mi yín ta, èmi ò ní dọ́ kankan tí ń pa fún yín. Àwẹ̀ ṣe do or die. Mùsùlùmí mú do or die ni. Gbogbo nǹkan tí mùsùlùmí wá, do or die ni. Ọlọ́run ò fàyè kan ní wàhálà, kìí ṣe bí tó fẹ́ fi parẹ́ gangan lọ́rọ̀ ni, bí èso kan àníyàn. Àwọn kan dàbí pé Ọlọ́run dá wọn nínà sí aláàánú gan ni káwé tó dé, wọ́n ti mọ́ ṣàánú jù. Àwẹ̀ fẹ́ kó o láàánú ni, kìí ṣe bí táyé pé ọ̀rọ̀ ebi ni. Tí àwọn sọ pé àwẹ̀ oṣù kan tájú oṣù 21 ní on 21 of Ramadan, 23 of Ramadan, 25, 27, 29, wọ́n ṣe istikaf. Àwọn kò mọ̀ ọlọ́mọ mọ́ṣáláṣí kí oṣù yẹn, ọlọ́mọ sílẹ̀kùn kìíní kan lẹ̀, Ọlọ́run dé sùmọ́lẹ̀, Ọlọ́run sì gbogbo ẹ̀. Láyọ̀ láti wá ń gbàwẹ̀ Nàìjíríà, tọ́lọ́run dé sùmọ́lẹ̀ fún wa ní òru àti ìrùkọ́ dì. Ìjọba ni èso fi wálẹ̀, èso fi yílẹ̀ Nàìjíríà wọ̀nyẹn mọ̀ níjẹ́ yóò lè fi yílẹ̀ ẹ́ ǹjẹ́ ẹ mọ̀ jẹ́ npẹ̀lẹ́ sùjàlẹ̀ ẹ̀ ní dáàmú ẹ yóò làṣìta ní fi yín lẹ̀ bí làṣìta ní fi wálẹ̀ Nàìjíríà òrùlé àti ìkọ́dúrì ìjọ lẹ ti rí gbámú, ẹ ti ẹ̀ gbámú kí Nàìjíríà ò dáa, ẹ rí gbámú, ẹ wá ń poríṣiríṣiríṣiríṣiríṣiríṣi irọ́ fún wa lórí ẹ̀sìn. Ẹ fẹ́ fẹ̀sìn dá ọmọ Nàìjíríà lórí rú. Gbogbo àwọn èèyàn wá rí bí ẹni pé ẹni ó ń takò Ìsìláàmù ni, Ìsìláàmù àwọn bàbá wa tó ń gbé fún wa ní ń takò ẹ̀sìn Ọlọ́run ni. Kì í sọ̀rọ̀ pé à ń takò ẹ̀sìn Ọlọ́run. Àánú èèyàn ọmọ Yorùbá ṣe mí, àánú àwọn ọmọ Yorùbá ṣe mí. Nítorí ẹ ká ṣe àṣe, èyí tí ó kàn wá là ń ṣe, tí ó kàn wá lórí lẹ́sẹ̀ là ń ṣe. Ẹ́ èyí tí ó kàn wá lórí lẹ́sẹ̀ là ń ṣe. Ẹ jẹ́ àgbọ̀n, ẹ mọ̀ jẹ́ wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ mọ́. Wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ pọ̀. Wọ́n ti rí mi bí ẹni pé eléyìí wá takẹ̀sí ní o, tí wàá ti ẹ̀sìn Islam nìkan ní wọ́n takò, tá ń gbé Islam lé ọ lọ. Ṣé wọ́n mú wa ni? Wọ́n tà fún wa ni. Kí ẹni dání kó rà lọ́wọ́ wọn. Àti Islam àti Kìrìsìtẹ́nì wọ́n tà fún wa ni. Kí ẹni dání ká rà lọ́wọ́ wọn. Wọn ò járí nǹkan kan mọ́. Wọn ò járí nǹkan kan mọ́. Ẹ̀sìn Ọlọ́run ni. Àlẹ́ ìṣẹ̀sìn Ọlọ́run. Ṣùgbọ́n bẹ́ẹ̀ lọ́n ṣe rán yín, bó ṣe rán Muhammed sí yín, ló rán àwọn òjíṣẹ́ tiwa náà sí wa. Bó ṣe rán Jésù sí yín, ló rán àwọn òjíṣẹ́ tiwa náà sí wa. Suratu Ibrahim, Quran chapter 14 verse 4. Ó ní àkòrán ìjíṣẹ́ kan sí àwọn ẹ̀yà bí òjò sí àwọn èdè rẹ̀, àwọn tó gbédè rẹ̀ láti ròyìn Ọlọ́run fún wọn. Ṣé bínú Kùránì ló wà? Ó ṣe wá jẹ́ pé àwọn tí ó gbédè tiwa ló rán sí wa. Káwé wá fẹ́ kírun, káwọn sọ pé àwùsùbíláì mílíọ̀nù sáré tọ́rí rọ̀jì mísìmíláì ìdààmú rọ̀yìn mú pẹ̀lú ìta gbọ́, kódà tún mọ́ sí pé lórí irun. Ó yà wọ́n yẹn lẹ́nu. Suratul Al-Masad, Quran chapter 111, Tábà tí yá dá abilà abiwà tábà ẹ ṣe nǹkan fún yín ní Yorùbá. Ọlọ́run ní abilà àbí ọwọ́ rẹ méjèèjì ó ti ṣòfò, gbogbo àwọn ọmọ rẹ ṣòfò, gbogbo tó ṣe dáadáa ló ṣe ṣòfò. Sọ̀rọ̀ lè máa ṣépè fún yàn. Irú Ọlọ́run lépè wo ni Yorùbá mùsùlùmí ń sìn? Wọn náà gbé inú làákàyè. Ǹjọ́ Ọlọ́run tó dá wa lè máa ṣépè bí? Wọ́n dàbí ẹni pé ẹni tó lọ́n da Ọlọ́run tó lè mú mọ́.
Tó wá jẹ́ ẹ̀sìn pé ṣé tí wàá yẹ káwá mọ̀ fi yẹn kírun nípa tí bọ́lọ̀ tèmi sọ̀rọ̀ kí mọ̀ sí pé.
Ẹ́ bọ́lá bá ti wà sípò inú Kùránì tó yẹ káwọ́ èyún káwọ́ tó wá fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀ káfẹ́ kírun ká tó wá máa fi ká tó wá máa múnú òrùn. Èmi sì fẹ́ bọ́lọ̀ tèmi sọ̀rọ̀ tí tó wá máa ṣépè tábà tí yá da abilà bí wàtá bè wọ́n ti fi tẹ̀jú dìpẹ́. Wọ́n ti ta ọlọ́ọ̀lọ́ta Islam. Ẹ̀ mọ́tẹ́ pè ní Islam ni wọ́n wà ní Kùránì pé inna dina inda Allahi al-Islam. Lọ́lọ́run nígbà ìsìnkú kan lọ́wọ́ yẹn tó tayọ ẹ̀sìn Islam. Kí náà pè ní Islam? Islam ní àlàáfíà. Ọlọ́run ní ìnígbà ìsìnkú kan lọ́wọ́ yẹn tó kọjá àlàáfíà. Kèsè ni wọ́n pè ní àlàáfíà o, àlàáfíà ló sọ o. Àyàn àfà ẹ̀yin sáà máa ń tú gbogbo ẹni tí yín ni tú gbogbo ẹlẹ́ máa ń tú ẹyin tí wọ́n fẹ́ ka Kùránì ó ní mọ̀ Kùránì, tí wọ́n fẹ́ ka kíní kan tí n bá ní màá Arabic tó mọ̀ Yorùbá. Ìwọ àfà tó wo mi sọ gbọ́ Yorùbá jù mí lọ ni. Tí màá gbọ́ Arabic sí gbọ́ Yorùbá mọ́ ni. Àbáwọn àfà lọ́rin ló gbọ́ Yorùbá jù mí lọ. Ará lọ́rin wọ́n tiẹ̀ sálà lọ́rin tó bí dakúrò gbọ́ Yorùbá jù mí lọ. Ẹ̀yin ẹrú Fúlàní ló ló gbọ́ Yorùbá jù mí lọ. Bàdà bàdà bá ti máa ń sọ̀rọ̀ bá mi sọ̀rọ̀ kó gbọ́ Yorùbá jù mí lọ. Nínú ìlú kan láti wá. Ìwọ Ọlọ́rin ìwé Yorùbá wo ló gbọ́? Òpònú ẹrú Fúlàní Yorùbá wo ló gbọ́? Náà wọ́n yà mọ̀ pé Fúlàní ní Arabic ẹni bá ṣe tu nígbà wọn á tu sí Yorùbá àtúngbọ́ Yorùbá náà mọ̀, ó ti ń báyìí tu Yorùbá náà, ó ti ń báyìí Yorùbá náà, ó tiẹ̀ mọ̀ ó mọ̀ sinmi lé mọ̀ fún àwọn aráàlú ni pé àwọn aráàlú ni wọ́n ti wá fẹ́ wọ́n ti wá kó sí gbogbo ọ̀nà Yorùbá lórí àwọn àtàfẹ́ mú iná. Àwọn ọmọ nǹkan táwọn aráàlú wọn sọ pé àwọn ẹ̀mí ẹ̀bá ní já tẹ̀lé o, máa ṣe láwọn òrósù ẹni àtẹ̀tẹ̀ já tẹ̀lé oṣù já tẹ̀lé wọn. Àwọn ẹ̀mí ẹ̀hún gèlè tí gèlè ti bọ̀pọ̀ lọ́wọ́ mọ́lẹ̀, àwọn láwà ní òfò láwà ní tí mo wẹ̀ Saudi mọ́, àbí gbà ìjẹ́bí ni mo fẹ́ sọ̀rọ̀ ìpè wòlé láwà ní Saudi mọ́. Gbogbo fídíò tán ṣe láti yàrá mi gbogbo ẹ̀ mọ́ wò, mo ti wò mo sì wò lọ́sàn-án, mo wò láàárọ̀ níbẹ̀ social distance wọ́n fi ń kírun bí mo yẹn sọ̀rọ̀ yìí ní mọ́kà gangan social distance wọ́n fi ń kírun. Ìwọ lọ mọ́ṣáláṣí tó wà ládùúgbò ẹ̀ mílíọ̀nù social distance kírun, ẹ̀ sáfẹ̀ kúsà ekúsà wú yẹn kú. Mo believe pé táyé pé Nàìjíríà ni coronavirus yẹn ti ṣẹlẹ̀ ní, tí ó ṣẹlẹ̀ ní Saudi, tí ó ṣẹlẹ̀ everywhere, Nàìjíríà á mọ kírun lọ despite pa nkú, á mọ kírun lọ pẹ̀lú ká mọ fúnra wọn náà ni, á mọ̀ pé Ọlọ́run gbẹ̀mí wa, Ọlọ́run ṣe kíníkan kíníkan, Ọlọ́run ló kọ̀mándì wa. Àlùjọ náà tó wá ti kú, àlùjọ náà ló lọ. Ọlọ́run wá fẹ́ kí wò jí àlàyé kó lè bàlọ́ gbádùn ládùn yẹn náà ni. Sọlá fẹ́ kí wọ́n gbọ́dọ̀ yàrá àwọn tó wá ń gbádùn láyé tí wọ́n ń kọ́ ọ̀nà ibo làwọn ti lọ jẹ gbádùn wọn, àwọn tó ń gbádùn láyé ibo làwọn ti lọ jẹ gbádùn tí wọn. Àbáwọn àwọn tó gbádùn láyé àbí àbúrò lọ jìyà ni, àbí tó ẹ ò bá ti rí pé dandan ní káwọ́sá jìyà láyé ti wà. There are many messages. Ṣùgbọ́n Kẹ̀mí gan olókun àìsàn lọ́sìn káwọn kàmọ́ pé àwọn live Sunday ni bọ̀ ìwọ̀n bá ti ń bá sọ náà rọ ni.
As far as tí social distance yẹn tí yóò bá ti affect Saudi, àwọn tí
Social distances wọ́n lò Saudi ibi tẹ́rù ti ń pọ̀, wọn ò dẹ́kun àti mọ́ lò. Ẹ̀yin ti bí ẹ̀ ló social distances mọ́, ẹ sáà ń wọ́pọ̀ kírun. Àwọn mọ́tíláṣí kan tiẹ̀ tó gbé kí lórúkọ ẹ̀ sanitizer lẹ̀, èmi sì ṣiṣẹ́ pẹ̀lú company sanitizer rí. Alcoholic tó wà ní sanitizer tẹ́ ti sọ́wọ́ yẹn ó lé 60% ọtí tó wà nù ẹ̀, ẹ̀sìn lẹ́ẹ̀ ní mọtí mọ́, owó abọ́tí ọwọ́ lọ kírun, ó tún fi bẹnu, ó tún fi bomi àlùwẹ̀ lẹ́nu, ẹ̀sìn lẹ́ẹ̀ mutí.
Bá fọtí kẹnu ó dẹ̀yìn 41 days lọ́nà tó gbà wọn kàwé.
Mùsùlùmí ẹja ronú, wọ́n ti wá fẹ́ fún kẹnu ó dẹ̀yìn 40 ọdọ́ lé kan kọ́lọ́ tó gbàrún rẹ̀ a sì bu sanitizer ọwọ́ aláǹkírun. Ẹ bá dúró níjó gangan làá tó fẹ́ gbọ́n ẹ̀sìn gbà kó ronú mọ́mọ́ rò wípé Ọlọ́run fẹ́ ká ronú. Adébáyọ̀ Ògún, Ayọ̀bámi Ògúntáyọ̀, ẹ ṣé mo dúpẹ́.
Wo ẹ sábà tẹ love like, love like, ẹ máa ṣe ẹ. Njẹ́ làwọn tó fẹ́ ronú ẹ̀sìn gbà ká ronú ẹ̀sìn òní kó wà pọ̀pọ̀lọ́ amọ́lẹ̀, ṣùgbọ́n mùsùlùmí lágídí, àga mùsùlùmí Nàìjíríà agídí pọ̀, agídí ni, agídí ni, agídí làá fi ń ṣẹ̀sìn, kò sífẹ̀ẹ́.
Gbogbo ní àwọn ẹ̀ka tó wọ́n tó gbogbo àwọn tó lẹ̀ wù àbàjẹ́ Quran làwọn náà yí mọ́ lọ́wọ́.
Ẹ́ agídí làá fi ń wò ìwà àbàjẹ́. Èyí tó wá dùn mí ni pé gbogbo àwọn tó wùwà àbàjẹ́, Kùránì náà wọ́n yí mọ́ lọ́rùn, Ọlọ́run wọ́n yí mọ́ lọ́rùn láwọn mùsùlùmí, àwọn Fúlàní Ọlọ́run wọ́n yí mọ́ lọ́rùn, àwọn wọn Ọlọ́run wọ́n yí mọ́ lọ́rùn. Ṣé wàá lè mọ̀ wù àbàjẹ́ yìí kẹ́ mọ́ lọ́rùn lónìí kẹ́ ẹ̀ wù kẹ̀sì láwo gba tá láwo tẹ̀lé yìí. Inú surati Ibrahim ló wà, suratu Muhammad verse 4, verse 4, suratu Muhammad. Ọlọ́run ni ẹ máa jí àwọn èèyàn gbé, kẹ́ tó máa gba ransom lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn èèyàn wọn, kẹ́ máa tú wọn lẹ̀. Inú Kùránì ló wà náà. Ẹ máa jí wọn gbé, ẹ tó máa gba ransom, ẹ tó máa tú wọn lẹ̀. Ṣé gbọ́dọ̀ tá fẹ́ mọ̀ tẹ̀lé níta fẹ́ mọ̀ gbèsè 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 ayé tiwa? Ọmọlúwàbí là wà, inú DNA wa lọmọlúwàbí wà, inú DNA àwa Yorùbá ọmọlúwàbí ni wá. Àìsè yàrá dáradára. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin Yorùbá, ẹ mọ̀ jòrò yín ó kú sí ọ, ẹ mọ̀ jì yín ó ti sọ̀rọ̀ ta lọ́lọ́run. Àìsè yàrá dáradára, ọmọlúwàbí ni wá.
Àwọn kan ní bàtẹ́ tó kúrò nìkan bó wà ní ọ̀sẹ̀ ibi tó ń fi kidnap.
Wọn á dájú wá tukùrà ní wọn bó bá nǹkan wọn ṣe ń tu, bó wà làwọn àfáà ṣe ń tu, tó fi ń tu sí kó mọ kidnap, kó mọ kidnap, tí wọ́n bàjẹ́ tó wá ń pọ̀ sí lójoojúmọ́.
Bó làwọn
Bó làwọn Boko Haram ṣe ń kà, ṣé bẹ́ẹ̀ mi náà ṣe ń tu iná làwọn náà ṣe ń tu tẹ́lẹ̀ mi ò mọ̀ tu. Ẹ̀yin ti nímọ̀ kan tó ju tèmi lọ, pé bá nímọ̀ Lárúbáwá ju mi lọ, ẹ tún nímọ̀ Yorùbá ju mi lọ, àbí? Àbí nígbà wọn tún sí Lárúbáwá tẹ́lẹ̀ ìmọ̀ Lárúbáwá, wọ́n tún sí Yorùbá, ṣé tún nímọ̀ Yorùbá náà? Alim Abduljalil Morio ó ní, "You this stupid man." Yes, stupid.
Allah náà ló kọ́ yín pé.
Ṣé Allah náà ló kọ́ ọ lépè? Allah náà ló kọ́ ọ lépè.
Lọ́jọ́ kọ́ yín ni.
Adé ọjọ́ kọ́ wa ni kò ní dáa fún ìyá rẹ̀, wàhálà àjọ kọ́ wa lépè ni. Ọlọ́run ti kọ́ yẹn lépè, mi mọ̀ rírí. Abduljalil kò ní wó sórí ibu ni. Allah ló jọ kọ́ wa lépè. Ẹ tó bá rí pé ẹ tó bá sọ pé tó Allah ó sì pé kó lọ ní Suratu Quran chapter 111, Suratul Al-Masad. Tábàtì abẹ́rẹ́ àbí wàtá bè èpè ni àbíláàbí ọwọ́ rẹ méjì ṣòfò, gbogbo àwọn ọmọ rẹ sì ṣòfò, gbogbo tó ṣe ń sẹ́ ti ṣòfò. Ọlọ́run ní sípè nú ẹ̀, Ọlọ́run tèmi mọ̀ sípè ẹ̀sìn tẹ́ ní àmọ́ sínú ẹ́ sọ́lọ́run lè sípè ẹ́ sọ́lọ́run Olódùmarè tó dáyàn só lè sípè ẹ́ só lè sípè. Ọlọ́run Olódùmarè tó dá wa sọba ilé pè ní sípè ló fi dá wa, sípè ló fi dálé ayé. Ẹ máa tẹ love, like, share sí program mi. Mo láti la gbé tàwọn ọmọ Yorùbá ni yìí bá náà Haúsá sọ̀rọ̀, yìí bá wọn Yíbò sọ̀rọ̀, Yorùbá mú bá sọ̀rọ̀. Àwọn sọ pé ẹ̀sìn wọn sọ Yorùbá, ẹ̀sìn wọn sọ Haúsá, ẹ̀sìn wọn sọ Pidgin. Ìran Yorùbá mú bá sọ̀rọ̀, a yàtọ̀ sí wọn. Òmìnira Yorùbá ń bọ̀ láìpẹ́, tá a bọ̀ lọ́wọ́ ẹ̀kọ́ ẹrú. Òmìnira Yorùbá ó ń bọ̀ láìpẹ́, tá a bọ̀ lọ́wọ́ ẹ̀kọ́ ẹrú. Ìlú bàbá wa la ti ń ṣẹrú yìí, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ìran Yorùbá ń ṣẹrú ìlú bàbá rẹ̀. Ẹwà àwọn Fúlàní, ẹwà àwọn ọmọ Aláwùsá nílùú bí tí mo tiẹ̀ wá yìí, gbogbo inú gbó, gbogbo lètò sí lètò, àwọn Fúlàní ti kún bẹ́ẹ̀. Àwa lẹ́dùkúsàn, àwa ń kàwé, à ń kàwé lọ, àwọn Fúlàní yóò kàwé, wọ́n sàn ń bọ́nu gbó sá. Tó bá ti pọ́ ọdún 10, wọ́n sì tó yóò bọ̀ kún, wọ́n sàn ń pọ̀ sí bí ẹranko. Nígbà òun tó ní ìjọ òun ò ní bó àwa Yorùbá gan mọ́lẹ̀, tí wọ́n bòrò Yorùbá mọ́lẹ̀. Torí à ń sọ díẹ̀ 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 báyìí, gbogbo àwọn mùsùlùmí tó wà online, àwọn ò lè dá dúró ní tiwọn. Ohun tí mo mọ̀ sí sọ fún wọn nìkan wọ́n fẹ́ gbàgbọ́. Màmá bàrà ọdún sọ̀rọ̀, ìwọ náà wàá gbé lórí. Ẹ ànábì ni o, Muhammadu ni o. Àwọn ará Saudi ló ń bá sọ̀rọ̀, kì í sáwà. Ṣé ìnira bá tèmi jagun lórí ẹ̀sìn rí ni? Ó sì aṣọ ìran Yorùbá lànà mi bá sọ̀rọ̀. Tá Ọlọ́run ti bínú, ẹ̀yin bí ẹjẹ sáré bínú ṣẹ́jú márùn. Ṣé ìnira bá tèmi jagun lórí ẹ̀sìn rí ni? Gbogbo àwọn òjíṣẹ́ tẹ̀ iná wa tó kú rèwerèwe, Jésù kúta ìtìrì, Àlàbí kúta, gbogbo kú sí ìtìrì, gbogbo wọn kú rèwerèwe ni. Òjíṣẹ́ Yorùbá mélòó lẹ́ mojú olórí wọn? Sáwọn òjíṣẹ́ tí wọ́n mọ́ lójú olórí nígbà Ọ̀ṣun fẹ́ bínú lọ, ó bínú ó domi. Ṣàngó wọlé léra, Ọ̀rúnmìlà, Ọ̀ṣun Bàtálá, gbogbo wọn kún gbà tó wù wọn ni, kì í sọ̀rọ̀ ló pa wọn. Ọlọ́run sì wà lè dáyàn Kò wá dé sùn rẹ̀ kó fi rúbọ fún rẹ̀, ó tún fi ọmọ rẹ̀ rúbọ fúnra rẹ̀. Torí ẹni tàná lọ́n sọ̀rọ̀ kú sọ ọ̀ ìkẹ́ tó sọ pé ìdún àwẹ̀ ni o. Ọlọ́run fọmọ rẹ̀ rúbọ, ọmọ kan tó fún wa, ọmọ kan tó fún wa, ó fi rúbọ. Ṣètánì sì wà ń bẹ̀ tí ìyẹn fandafanda, tí ìyẹn sọ̀rọ̀ lọ́dún pé kò sí nǹkan tó fi mí ṣe. Ṣètánì gbéraga sọ́lọ̀ ọlọ́sì, ó kàn Jésù lọ́rùn, ó ká Muhammadu lọ́rùn. So òjíṣẹ́ ilẹ̀ Yorùbá ìwọ lẹ́rí pé Ọlọ́run kan lọ́rùn wọn tó kúrò ewérewe tàbí wàhálà sọ tẹ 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 àmọ́ lagídí orí bú ọ̀la. Ẹ mo ti gbé bínú wálẹ̀, mi bínú mọ́. Ẹ̀yà ń sọ̀rọ̀ tọmọ ti yà fún díẹ̀. Ẹ wo mi gan orí mi, mo kàn má lè jí sọ̀rọ̀. Ẹ̀yin àwa mùsùlùmí akú Ramadani o, akú oṣù lámọ́lá náà, ẹ̀mí ò gbàjá o, ẹ̀mí yóò bá gbé, ẹ̀mí ò bá gbé wúrẹ̀ tó bá rí ó gbé. Ẹni wọn ní ká mọ̀ sàkọ, wọn ní ká mọ̀ gbàdúrà ẹ̀mí wò gbàjá mọ́, ẹ̀mí wò rẹ̀ yín oṣù ní ká mọ̀ sọ. Ó dà àwa mùsùlùmí ẹni wò rẹ̀ yín oṣù. Ọlọ́run ní dùn wà ládẹ̀. Simple research mùsùlùmí ò lè ṣe simple research. Wọn gíga gẹ̀ẹ́tì ó yà àwọn oṣù. Ẹ jọ àwọn geographers, àwọn weather forecaster tó sọ wípé this so time, this so date, ọ̀sán ó dòru. Ẹ àwọn yẹn wọn ò lè wóṣù mọ́ àbí wọ́n wóṣù tì. Every 4 4 years ní leap year wọ́n ti forecast ẹ̀, wọ́n ti sọ́ di bí mú ṣe ń ṣiṣẹ́ káàtì aláwọ̀ ẹ̀gọ́ ò lè lóṣù. Àbúrò wa Saudi Arabia orí wọn kù, agídí ọkàn wọn pọ̀ jù. Èmi ò mọ bó ṣe ń parọ́, agídí ọkàn wọn ti pọ̀ jù. Simple research wọn ò lè ṣe kí wọ́n kọ́ gbà fáwọn geographers, àwọn tó ní technology, kó kàn mọ́ fún wọn lójú oṣù bí wọ́n ti wà tí wọ́n ti wà lójú oṣù fún wa gan. Ẹ jẹ́ wo parapọ̀ ká mọ mọ́jọ́ kan ká mọ bẹ̀rẹ̀ àwẹ̀. Sọlọ ń fẹ́ gbé ṣé kí lóye fún pọ́lọ́n fẹ́ fàbà ṣe kò sọ́rọ̀ kan tọ́lọ́n fẹ́ fàbà ṣe. Àwọn là ń gbà fúnra wa láti mọ, láti láàánú, láti lómi àánú lójú tá a ṣe ń gba àwẹ̀ tí mo sọ́lẹ̀ láti lómi àánú lójú. Ní ẹ̀ tó nílò àánú kẹ́ lè bá a ṣàánú fún un, kẹ́yìn ló lè mọ ayọ̀ ebi nígbà tí ebi bá ń pa yín. Ah, ọ̀dà ìpín mo ti ń sọ̀rọ̀ jù. Ẹ̀yìn kí n gbà kọ̀ local call, ẹ pé local call sí 07052882408, 07052882408. International call 07061099911, 07061099911. WhatsApp call. WhatsApp call 07061099911, 07061099911. Local call 07052882408. Ẹ pè wọlé sìn aláyà àti báwọn yẹn sọ̀rọ̀, ẹ jẹ́ báwọn yẹn náà sọ̀rọ̀ kó mọ̀ jẹ́ pa nípa nìkan là ń sọ. Ìwọ mùsùlùmí tó wá fẹ́ takò náà, irú wòlé ọmọ mùsùlùmí tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ké pẹ̀lẹ́ nu àlà, ó lè pè, wọ́n náà lè pè, ó kálukú láfààyè pè. Ẹ wá pè mí kẹ́ bèrè ọ̀rọ̀ náà ni ìṣòro tẹ nínú nígbà tó pẹ́ ẹ ti mọ̀ kó tọ̀rọ̀ là ń sọ, ẹ wà nílé fẹ́ lè takò, ẹ àmọ́ sí pé online ṣe kọpọlọ sínú ọpọlọ tó yín wọ́n dé mọ́nú agolo ni. Àbí gbogbo ń tàn ká inú Kùránì kọ́lá nǹkan ni àyè mo lọ mú wùyà pàtì mo wá mú nǹkan nù. Bello Musbau ẹni dààmú. Ah, local kọ̀ọ̀kan ti pẹ́jọ́ abámi, ẹjọ́ abámi gbé kọ̀ yìí jẹ́mi náà gbé. Hello, hello. Ẹ jẹ́ bá mi sọ̀rọ̀ sókè láti bẹ̀rẹ̀ tí ń sọ̀rọ̀. Ẹ́ àti bó. Ẹ sọ̀rọ̀ sókè, mi gbọ́n tẹ̀ ń wí, mo ti fi loudspeaker. Mo ń gbọ́ yín. Abdul Jalil, ẹ káàbọ̀. Láti Ivory Coast.
Mo wà pẹ̀lú yín, à ń gbọ́ yín sà.
Nítorí ẹgbẹ́ fẹ́ yànnà náà àwọn ọ̀rọ̀ kan ní o.
Ẹ mọ̀ yẹn náà ní ẹ̀ní dààmú.
Bẹ́ẹ̀ rí, bẹ́ẹ̀ tí ń sọ, bẹ́ẹ̀ tí ń sọ, bẹ́ẹ̀ tí ń sọ. Ẹ mọ̀ ní pé ṣúra kọ̀ọ̀kan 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 tẹ́ ń sọ̀rọ̀ pa rẹ̀ ló ní sábàbí tó ṣe dé. Àmì àlọ́sàlì.
Ó yé mi, ó yé mi.
Kọ̀ọ̀kan tẹ́ ń sọ̀rọ̀ ló ní sábàbí Tó dé.
bó ṣe dé.
Ó ti bẹ nínú ọ̀rọ̀ tó kè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló pé sábà ti dáadáa kì í sí àwa àlùmọ̀ ní olóńgbà rí bẹ́ẹ̀.
Ẹ ṣé
Àbí láti tẹ̀ ń sọ̀rọ̀ dáa bẹ́ẹ̀ sọ̀rọ̀ pa rẹ̀ yìí ní ìsinmi yìí. Bóun ló ti jẹ́?
Ah, ah. Ẹ ní dáhùn bọ́ dáa mi. Bó ṣe dẹ́hùn sáwọn Fúlàní, àwọn Haúsá wa, wọn sọ àwọn understand bó ṣe jẹ́. Wọ́n ti fẹ́ pa wọ́n tán Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bó ṣe jẹ́, ẹ̀yin ò sí wá ṣàlàyé fún wọn, torí pé ẹ̀yin jẹ́ ọmọlúàbí lẹ́sìn náà sùúrù sí i. Ọmọlúàbí tẹ̀yin jẹ́ lẹ́sìn wá bó ṣe jẹ́. Tẹ́yìn bá sọ ọmọlúàbí ni tí àyè pé wà á ti yín da ẹ̀ ní wá bó ṣe jẹ́. Haúsá Fúlàní ó wà bó ṣe jẹ́. Suratu Alimosad tàbátí àdá èpè lọ́lọ́run sẹ́jọ́ ń bẹ̀, bó ló ṣe jẹ́ sọ yẹ kọ́ lóun mọ̀ ṣe pé mo ń gbọ́ yín.
Àwọn náà wọ́n lè sọ pé ìjọba yìí o, wípé Quran àwọn dúró ti lóòótọ́ làbí ń ṣe báyẹn.
Irọ́ o, Kùránì wọ́n tú o, Kùránì wọ́n tú o, wọ́n ń pààyàn fọlọ́ ni o. Ṣé bó wà ní Kùránì? Ṣé sáré fún yín bíi fásì 10 tọ́nà tí wọ́n pààyàn? Suratu Àtàwọ̀bà, Quran 9 verse 5, Suratu Bakora, Quran 2 verse 191.
Kí ló wí?
Ọlọ́ni wọ́n pààyàn bẹ́ẹ̀ ni, ó ní wọ́n pààyàn lọ́ni. Suratu Muhammad, Quran Suratu Muhammad verse 4, ó ní ẹ má bẹ́ wọn lọ́rùn so, ẹ má bẹ́ wọn lọ́rùn so ló sọ. Ó ti wá ní pé tí wọ́n ti wá ronú pìwàdà, àwọn tẹ́ ẹ bá mú, ẹ tún gbowó lọ́wọ́ àwọn èèyàn, kẹ́ gba ransom láti bail wọn. Ṣé bí Kúránì ló sọ? Bó ọ̀nà wo ló gbà wá tí ọ̀rọ̀ kú tọ́rọ̀ lọ́ọ́ fi mọ́ sọ pé kéèyàn mọ bẹ́yẹn lọ́rùn so? Ọ̀nà wo ló fẹ́ gbà wá? Ẹ̀yin àfẹ́ mọ́ làgídí mọ́, agídí ti mọ́ pọ̀ jù ni, ó sì mọ́ kémi la. Ó ti mọ́ wọ́n ní ta Ọlọ́run ti bínú sọ̀rọ̀. Àwọn èèyàn ti ń comment, wọ́n ní mò ń bínú sọ̀rọ̀. Èmi mi yá, mo ti na sùúrù sí, mo ti na sùúrù sí, ń sọ̀rọ̀ lóun líle mọ́. Àwọn àfáàlù fẹ́ bí mo bínú. Ọ̀nà tó gbà wá yẹn, ọ̀nà tó gbà wá yẹn ló gbà sáwọn Fúlàní, ló gbà sáwọn Haúsá náà. Àwa na sùúrù sí torí pé àjọmọlúwàbí sáré náà Yorùbá, ẹ̀yin Yorùbá alálùbáríkà gbogbo yìí à ní dáàmú torí pé àjọmọlúwàbí. Àwọn àwọn pé àwọn ṣé bọ́mọ Yorùbá lèmi náà ńgbà kúrò yẹn wá àyà yẹn tó sọ̀kalẹ̀ fáwọn Haúsá, ló sọ̀kalẹ̀ fún wa, ló sọ̀kalẹ̀ fún mi náà. Wọ́n wò pé Ọlọ́run ò lè sọ̀rọ̀ pẹ̀lú irú mọ́nà yìí, èyí jẹ́ wa na sùúrù sí. Ẹ̀yin Yorùbá yìí wá tún pé ọ̀ya, Ọlọ́run ló sọ wípé Ọlọ́run ó fẹ́ ká fi ọpọlọ tù. Kìí ṣe àyà yẹn gẹ́gẹ́ fẹ́ ká fọlọpọ tú. Ìwọ ọmọlúwàbí tiẹ̀ ló jẹ́ kó ronú pé kó fọpọlọ tú. Tápẹ́ yàbí Saudi nìwọ náà tẹ́ ń géyàn lórí, yàbí Haúsá àwọn náà, ìwọ ò ní fọpọlọ tú rárá. Ọmọlúwàbí ó sàǹdì lára wa Yorùbá, ẹ̀yin àfa Yorùbá, ọmọlúwàbí sàǹdì lára yín. Ẹ̀yin kọ́ ọmọlúwàbí yẹn ó sàǹdì délẹ̀. Ẹ̀yin àfa Yorùbá, ọmọlúwàbí nìyẹn, èso lórí ibú èèyàn. Ẹ mọ̀jì kára Saudi kó rí ibú bá yín. Ọmọlúwàbí nìyẹn, èso lórí, ẹ mọ̀jì kára Haúsá Fúlàní kó rí ibú bá yín. Ọmọlúwàbí nìyẹn, èso lórí ibú èèyàn. Ìran bàbá yín, ìran ọmọlúwàbí ni ẹ̀yin Yorùbá. Ẹ̀yin Yorùbá àfa, ọmọlúwàbí nìyín. Ẹjọ́ mọ̀ ọ́nú wa yín, ẹ̀yin lẹ́ ń fọpọlọ tú. Ah, bọ̀dá mi pẹ́ láti US. Ẹ̀mí morúkọ wọn bọ̀, fat náà fi save orúkọ wọn, fat, fat. Wọ́n pè sórí WhatsApp number pé ilé ìkọlẹ̀ pè sí ètò àfi ṣe live program ìkọlẹ̀ pè sí. WhatsApp number tí máa pè sí 07061099991, 07061099991, 07061099911, 070699911. Bọ̀dá mi, ibi tẹ́ máa pè sí nìyẹn. Fóònù tẹ́ ń pè sí náà mo tún fi ṣe program. Ẹ mọ̀ jẹ́ àmọ́ ẹ mọ̀ dá àwọn èèyàn tí ń gbọ́ ètò wa lágara. 070099911. Mo rí pé ẹ ti ń pè sórí bí má gbé yín lórí bí àwọn èèyàn ní gbọ́ yín. Bọ̀dá mi àti US lẹ ti ń pè. Ẹ pè sórí 070, WhatsApp call yẹn náà ni. Ẹ pè sórí 07061099911, 07061099911, 07061099911. Ibi bọ́dà mi, ibi tẹ́ pèsè nìyẹn. Tí kọ́ bọ́dà mi ti wọlé wọ́n láti US, ẹ bá ń gbé kí n dá wọn lóhùn. Ó dé eléyìí náà wọ́n tún pèsè.
Ẹ̀yin máa tẹ love like, ẹ máa tẹ love like, ẹ máa tẹ love, ẹ máa tẹ love like, ẹ máa love, ẹ máa like, ẹ máa share program yẹn. So tó di pa àwa Yorùbá jọmọlúwàbí, àwa ń na sùúrù sí ọpọlọ tọ́lọ̀ fún wa làwa fi ń ṣẹ̀sìn. Nínú àwa Yorùbá náà, àwọn ọmọ àlè kọ̀ọ̀kan ti wá ń jáde bí àwọn ọmọ àlè òfò tán ń bẹ̀lẹ́ ọ̀fà ìjàgbó, tán lọ Baptist school, tán lọ lu àwọn ọmọ torí pé wọn ò lò jáàbù. Àwọn ọmọ àlè nínú Yorùbá náà ti ń jáde o. Ìlọrin ti fẹ́ sọ gbọ́ àwọn ọmọ Yorùbá tó máa lè tán, torí àwọn ọmọ àlè gan ló wá dominate Ìlọrin, Kwara State. Àwọn àlè gan ló wá dominate ọ̀pọ̀lọpọ̀ ibi àyè kan lọrin. Ọ̀pọ̀ èsì ìsara Ìlọrin tẹ́lẹ̀ tipẹ́tipẹ́, torí èmi ń gbé lọ́fà dáadáa, èrè ọ̀fẹ́ fún pòròdì nínú ni àwọn aláfà àtàrà Ìlọrin yìí sọ̀rẹ̀, torí pé àwọn aláàlọ́ ni eku ni wọ́n, eku téèyàn nǹkan mọ́ lórí, wọn ò ní làákàyè kankan. Ìná kan ń ṣe president fún bí ọdún kan, fún bí ọdún mélòó kan, àwọn ọ̀nà kan sí gómìnà fún bí ọdún mélòó kan, wọ́n sàn ìjọba lẹ́yìn lórí. Èyí tó fà táwọn ará Ọ̀fọ̀ ti bá wọn ṣe nu. But ó wáyà mí lẹ́nu pé irú Ọ̀fà ni wọ́n tún ti lè mọ jàjà pé ẹyin Ọlọ́run ní ká lè jáàbù ẹjá àwọn òrò jáàbù, ó ká mi lára, torí Ọ̀fà local government ẹ mọ àwọn tó ń lọ́pọlọ jà àwọn ará Ìlọrin lọ. Ẹ mọ̀ bínú ẹ̀yin ará Ìlọrin o, kèsẹ́ bí mi o. Àwọn Fúlàní tó gbéra wọlé lórí kí n mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ìjọba yìí sì láwọn Fúlàní kò lórí yín, ẹ mọ̀ pé yín náà sọ̀rọ̀. Àwọn Fúlàní olórí búkú tá a lọ́bọ̀ international call, ẹ bá ń gbé. Hello, hello, hello. Mùsèmùsè òjà músèmúsè bọ́ọ̀lù bẹ́ kò ìpè ọ̀wọ́n ọ̀jà gara. Ẹjọ́ ẹ tẹ́ ìpè yẹn, ẹjọ́ ràn ẹ yẹ bá ń gbé kọ yẹn. Ẹ̀hún tá à ń sọ náà nìyẹn, táìpọ̀ náà fẹ́ kún ó kọ Kùránì ni gbogbo ayé ẹ̀pá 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 yẹn kò ní sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó pọ̀ náà fẹ́ kún ó kọ́, àwọn Saudi nìkan ló sẹ́ndì ẹ̀ sí làwọn ẹ̀pá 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 lóye sodónú ẹ̀. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
À ń gbádùn program yín o.
Ọlọ́run ló lè tọ́ ní tò.
Ta lọ náà o.
Ẹ ní dààmú.
Á mo fẹ́ràn rẹ pọ̀.
Àti bọ́dà tí ń pè bọ́dà mi.
Àtàfẹ́rẹ́ Abẹ́òkúta ni.
Àtàwẹ́kúta. Mo sọ lárí jọ ẹ káàbọ̀.
Ìyẹn ní láti kọ́kọ́ gbé àwọn òye nǹkan kan tó ń pé àwọn ẹlẹ́sìn tó máa ń bá yàn sọ, kéèyàn kọ́kọ́ gbé sí làákàyè kó rò pé ṣé kí ní ìṣe ṣe ń ṣe ná.
Bẹ́ẹ̀ni.
Lákọ̀ọ́kọ́ ná, ìjẹ́ ọmọnìyàn òun ló kọ́kọ́ wáyé kẹ́sìn tó dé.
Ẹ ní dààmú.
Tán la mọ̀ pé ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí.
Ẹ ní dààmú.
Àwọn àti wá fẹ́ jẹ́ kí ẹ̀sìn kó gba ìjẹ́ ọmọnìyàn kó gbà lọ́wọ́ wa.
Ẹ ní dààmú.
Ẹ̀sìn tó jẹ́ pé yóò máa jẹ́ kí mùsùlùmí kó kórìíra Kó kórìíra, ká máa kórìíra ara wa, ṣẹ́sìn wa nù.
Kìrìsìtẹ́nì. Kì í sẹ́sìn ẹ ọjọ́ mọ nìyẹn lára ọkọ, ẹ pé gbogbo ẹ̀sìn olórí búdànù, ẹ gbé gbogbo ẹ̀dànù iṣẹ́ ọjọ́ mọ nìyẹn lára ọkọ.
Ìjọ ọmọnìyàn ní ìfẹ́. Bó bá wu Ọlọ́run, bó bá jẹ́ pé ẹ̀sìn tọ́lọ́run fẹ́ ni, bóyá kìrìsìtẹ́nì ni àbí mùsùlùmí, kò ná Ọlọ́run ní kankan láti jẹ́ kí gbogbo ayé kan máa ṣẹ̀sìn kan náà fa.
Ìfẹ́. Ẹ ní dààmú, ẹ ní dààmú transport. Ó wà ní Suratu Al-Maida, Suratu Al-Maida, Quran chapter verse 48, Quran verse chapter 5 verse 48, ó wà ń bẹ, Ọlọ́run sọ ń bẹ. Ẹ ní dààmú, mo gbá yín, mo gbádùn yín.
Gbogbo ẹ̀ ni mo mọ̀, èmi náà kéwù, mo kéwù díẹ̀ ló kù. Àwọn àfáà gan ó kù díẹ̀ kan síyàn lọ́nà, wọ́n tiẹ̀ ti sì wá lọ́nà ní kó jẹ́ pé ó kù díẹ̀. Ní kìrìsìtẹ́nì o àti mùsùlùmí o, nígbà táwa ti ẹ̀sùn kékeré kó tó di pé wọ́n tẹ̀ wá da gbogbo ẹ̀rú báyìí, nígbà táwa ṣe kékeré, nǹkan táwa gbọ́njú bá lọ bàbá tó gbà wá ni pé ìkànnì amúra wa ládùúgbò lábúlé ibi táwa gbé dàgbà bí òye.
Ẹ wò fẹ́.
Tó jẹ́ pé tásìkò ọdún iléyá bá ti dé báyìí, àwọn kìrìyó àwọn náà wálé wa, wọ́n bá wa ṣàjọyọ̀ ọdún. Tó bá ti di àsìkò ọdún tàwọn náà, á lọ bá wọn ṣàjọyọ̀, á gbóúnjẹ ọdún fúnra wa. Àmọ́ wá di nǹkan bí ọdún 5, ọdún 10 sẹ́yìn ní ìsìn, gbogbo wa ti wá lọ́jú pọ̀.
Ó lọ́lù bí ẹsẹ̀ télọ̀.
Tó jẹ́ pé àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì á lè jẹ oúnjẹ ara wa mọ́.
A ti níbi májèlé.
Àwọn àti pé nǹkan ẹbọ ni oúnjẹ Mùsùlùmí, nǹkan ẹbọ ní oúnjẹ Kìrìsìtẹ́nì. Àwọn ti jẹ́ kí ẹ̀sìn wọ́n ti wá fi brainwash wa.
Wọ́n wá ń kọ́ wa síra wa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń kọ́ wa síra wa. Àwọn wèrè tí yóò ní dá abẹ́sẹ̀ kọ́ wa síra wa, ẹ̀ sì òfò ni. Wọ́n wá ń kọ́ wa síra wa, ọmọlúwàbí méjì bá bára wọn jà.
Tó bá wu Ọlọ́run fẹ́ pé ẹ̀sìn kan báyìí ni ẹ̀sìn òun o, kò ná Ọlọ́run nìkan kan láti gbogbo ayé wọn ẹ̀sìn kan náà.
Àbí?
Kí ó ní téèyàn bá ti lè rò dáadáa, téèyàn bá ti yóò máa ṣìṣe, yóò máa tàṣìṣe.
Kò sí bẹ́ẹ̀ ní sàṣìṣe pẹ̀lẹ́ sí olórí kútẹ́gbẹ́ pẹ̀lú àwọn wèrè wèrè tẹ́gbẹ́ wa lọ tó takò fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà láàmọ̀ tú ọmọlúwàbí yìí lẹ fi ń tú u, torí pé àjẹ Yorùbá jẹ́ ọmọlúwàbí láyé fi làákàyè tú. Àwọn Fúlàní Haúsá, wọn ò fi làákàyè tú, wọ́n ti fẹ́ para wọn tán, wọ́n sun ṣọ́ọ̀ṣì, wọ́n sun àwọn Fúlàní, Haúsá, àwọn Yorùbá tó wà nílẹ̀ Haúsá, wọ́n ti sá wálé.
Ọlọ́run kẹ́ àwa nílẹ̀ Yorùbá yìí. Bọ́lá ò bá kẹ́ wa tí a lè lo làákàyè wa pé a nílò láti para wa.
Tàbí?
Láti ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀. Torí pé àwọn Haúsá wọn ní làákàyè bí a torí àìkàwé wọn tó ni ò jẹ́ kán ní làákàyè pé báwọn náà náà sọ fún ẹ pé kó lọ pààyàn torí pé òun jagun sójú ọ̀nà Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá pọ́nmi, wọ́n wá ní pé ẹ tó bá pààyàn kan sójú ọ̀nà Ọlọ́run, ó ti gba ládàá. Irú ládàá wo wá ló?
Ìlànà ibùkún onu ẹ bá dá wọn lóhùn. Kùránì, Abubakar àti Aisha, obìnrin táwọn ẹbí fẹ́, táwọn ẹbí this age of 10 years, àwọn oníṣẹ́ kọ́ wọ́n béèrè ọ̀rọ̀ lẹ́nu Aisha, kí lànà bí ṣe bó ṣe kọ́ gbogbo ẹ̀ nìyẹn náà.
Kí ni?
Abubakar ló kọ́ lẹ́yìn nígbà táwọn ẹbí lọ tán. Abubakar, after some years, many years, ló tó kọ́ náà. Ànábì tí mo kò yóò dá wà lálẹ́ ní oṣù kọ́ náà. What a nonsense.
Àwọn àgbà orí ibú mẹ́sìn nílẹ̀ Yorùbá.
Àwa gbódú, àwa fẹ́ máa para wa dànù sórí pàtàkì tó para wa, ká tó para wa tán lórí ẹ̀sìn, ká tó wá mọ̀ sọ̀rọ̀ di. Àwọn àfọwà kágídí rù.
Àwọn mùsùlùmí kan ti fi bá a débi pé àwọn gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí àti bàbá wọn mọ́.
Ẹ̀yin náà gbọ́.
Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ṣe bẹ́ẹ̀ pé ń ṣe ẹbọ sọ́lọ̀ ni.
Ṣe gbọ́ nǹkan, ṣe gbọ́ nǹkan? Iná Yorùbá wọ́n ti kọ́ káwọn mọ̀ dọ̀bálẹ̀ kíyà wa, káwọn dọ̀bálẹ̀ kíyà wa níwọ̀ ọmọlúwàbí tẹ́ pé kọ́sọ̀ Saudi náà la fẹ́ ṣe o, àfihàn dàkọ́yọ̀ tiwa nù. Kọ́ńtà la fẹ́ ṣe àwọn kékeré. Abubakar businessman tó kọ Kùránì, ẹ mọ̀ kí businessman ni mọ́ báyìí. Ok, ó fi Kùránì sí business ni náà. Ẹ ọ̀ya, ẹ jẹ́ ìparọ́ kan fún yín. Àwọn orúkọ tá à ń jẹ́ takò ní Islamic name, Solomon, Anabi Sulaiman, Anabi Ibrahim, Muhammed fún rẹ̀, gbogbo orúkọ yẹn, ìdí ẹbọ náà ti sọ, ìdí òṣà náà ti sọ. Ṣebí kìí ṣe pé Islam ti nígbà tán bí Muhammed? Abdullahi abanabi, ṣebí ìdí òṣà wọn ti sọ orúkọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Amina yà, ṣebí sùkúrù àwọn ti sọ? Àfi gbogbo yẹn, àfi condemn gbogbo Yorùbá names.
Àìlágbọ̀ yí ẹ̀.
Orúkọ ẹ ṣe máa affect mi, ó máa affect mi.
Ní ìgbà tánàbí jáde, ànàbí condemn gbogbo orúkọ yẹn fún wọn o. Ànàbí dé, ó bá wọn nídìí ẹbọ, ó ní àwọn orúkọ yẹn lẹ, ànàbí condemn ẹ. Àwa wèrè tá àwa mẹ́sì àlẹ́sẹ̀ kan kan, àwa kágídí lù, àwa forúkọ Saudi, àfi condemn orúkọ tiwa. Orúkọ ìgbà tánàbí kọ́ àwọn Abdullahi, àwọn Aminatu, ànàbí condemn ẹ, àwọn condemn orúkọ tiwa. Sórí ìran Yorùbá burú ni.
Tó sì jẹ́ pé orúkọ dáadáa làwọn orúkọ tá à ń sọ fún lọ́dún.
Ó kọ́ tó nítumọ̀, ó kọ́ tuntun lókì.
Bẹ́ẹ̀ni.
Ta lọ́nà?
Ẹ́.
Orúkọ tó tiẹ̀ fẹ́ mi, orúkọ Muslim yẹn, wọ́n máa affect mi. Wàláì tàláì.
Ọlọ́run já mórí bọ́nú eléyìí o.
Àbọ̀ báwo tiẹ̀ bọ̀, àwọn ọ̀rẹ́ kan wà táyé pé message yìí ti wà fún wọn, wọn ò gbọ́. Àwa ti ká gidi rù, agídí yẹn la kó rù.
Òun ló affect economy wa gan sef. Religion ló affect economy wa.
Religion ló affect yẹn náà.
Òun ni.
Ẹ ní dáàmú.
Olórí wa yẹn máa
Ẹ yìí mọ fún yín ládùú àbáyẹn, ẹ ní dáàmú. Bello Musbau Adémọ́lá, ẹ ní dáàmú.
Private jet. Bàbá, ṣé ọmọ òjò lẹ́tọ̀ọ́ àti gbádùn ni?
Ọmọ ọjọ́, ọmọ lẹ́yìn pásítọ̀, ọmọ lẹ́yìn àfa.
Òun ló lè gun private jet.
Tí wọn lè gun private jet, kò lè gun mọ́tò dáadáa ni.
Bẹ́ẹ̀ ni.
Fẹlá ní ìmáàmù dépò Mẹ́ka, póòpù dépò Róòmù.
Ẹ ṣe bọ̀dá mi, ẹ wò, ẹ jẹ́ àtúgbà àwọn mi láyé láti pè ẹ ṣe, mo dúpẹ́ o. Àwọn ìsáhùn kọ́mẹ̀sì, ẹ̀gbọ́n kan ní ó ní "God bless Yorùbá land." Ẹ̀gbọ́n kan ní ẹlẹ́mìí ti bọ́ ń tèmi. Ẹ ní dáàmú. Mo ti pọ̀ nọ́mbà tẹ́ pèsè táìpé WhatsApp kọ̀, ẹ pèsè orí 07061099911. Mo sọ nọ́mbà tẹ́ pèsè Haruna, ẹjọ́ ń tún Ọlọ́run nọ́mbà tá a fi ń ṣètò nílẹ̀ tó pèsè. Hello. Àti bọ́lá tí ń pè, kí lórúkọ yín àti bọ́lá tí ń pè?
Àti ilẹ̀ Arábù làwọn wà.
Ibo lẹwà nílẹ̀ Arabu ẹ precisely?
Haruna, bọ̀dá mi, mo gbọ́ yín. Ẹ pé WhatsApp call yẹn sórí 00706109991.
A ti wà nílùú iná oníṣòwò, ó ti pẹ́ díẹ̀.
Ok, mo ń gbọ́ yín.
Ṣe ń gbọ́?
Mo ń gbọ́ yín.
So ó ní àwọn kankan tó ń ṣe níbi tá a wà yìí tó yẹ pé tá máa dàn wò ní Nàìjíríà, àwọn tó bá ń ṣẹ̀sìn ní Nàìjíríà, wọ́n lẹ̀ pọ̀.
Nílẹ̀ Arábù àbí?
Ṣé ó possible ní bẹ́ẹ̀ ni, ṣé ó possible kéèyàn gbé kókò láàrin àárín oríta mẹ́ta kó fi máa fún ẹyẹ lóúnjẹ?
Sẹ́tún sẹ́bọ̀nì Arábù náà ni ẹ̀bọ̀dá mi ẹ̀lẹ́wà ló yẹ.
Ẹ bá gbọ́ mi, ẹ ṣáà ní sùúrù. Ní roundabout ibi títí mọ́tò ń gbà, ṣó possible ká gbé kòkò síbẹ̀ ní Nàìjíríà? Kòkò.
Kò possible.
Bílẹ̀ ni òwò ṣe pé kòkò kìíní, kòkò bílẹ̀, kòkò bílẹ̀.
Kò possible.
Bá lò ní Nàìjíríà tó bá
Kí lọ gbé kò sí junction challenge ní Mọ́kọ́lá.
Gbogbo ẹ̀ náà ń ṣe níbí báyìí, gbogbo ẹ̀ náà ń ṣe níbí. Àwọn mùsùlùmí tá máa ń sọ pé oògùn ò da kínní kan ṣe, WhatsApp yín, Ọlọ́run ni mo ti rí i. Ẹ rí àwọn tán gba mọ̀ tán jẹ́ mùsùlùmí níbí báyìí tó ẹ pé ìfúnpá nínú apá wọn báyìí, wọ́n sì lọ ń kírun pẹ̀lú ìfúnpá.
Pẹ̀lú fúnpá, wọn ò fẹ́ kú ni.
Ìfúnpá owó, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn ará Saudi gan, wọ́n ti kà bá pa àwọn ò fẹ́ kọ́ lọ́wọ́ kókòrò náà.
Èmi àti kan jọ ń gbé nínú wọn báyìí, tẹ́ẹ̀rì wọ́n sì pọ̀ bẹ́ẹ̀ ni gbáà tán tó ṣe bí wọ́n ṣẹ̀ṣẹ̀ sínú tán nìṣẹ́, wọ́n dùn wọ́n wá pẹ̀lú mi báyìí nìṣẹ́, wọ́n fi fún pátápá wọ́n sì gbẹ. So oríṣiríṣi oríṣiríṣi bẹ́ẹ̀ ní màá send àwọn kan sí yín ní WhatsApp yín, kẹ́ máa fi ṣètò, kẹ́ máa fi ẹ̀ láìtì àwọn èèyàn nílé, cause ẹ̀sìn yẹn ó ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan sọnù lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Gbogbo oògùn tá à ń ṣe nílé tá à ń sọ pé kínní, màá send kan sí yín, wọ́n so owó ẹyọ mọ́ mọ́tò, màá send picture rẹ̀ sí yín.
Ẹ ṣé mo dúpẹ́ ọ̀dà mi, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́.
Mọ́tò ẹ̀ nìyẹn.
Ẹ ṣé mo dúpẹ́.
Owó ẹyọ bí ilẹ̀kẹ̀ bí ó ń dè báyìí náà sùn mọ́ mọ́tò. Wọ́n á bí ẹni tí àjọ ń ṣiṣẹ́ pé kí ni ìtumọ̀ kínní, ó ní protection ni, pé kẹ́nìyẹn má fi ní accident.
Ní Saudi.
Mo ní nínú tí mo wà yìí náà, èyí fi hàn yín, ń send ẹ̀ sí yín bọ̀. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé plate number mọ́tò ẹ̀, ẹjọ́ tó lọ ní kó tí àásù rẹ̀ máa rọ́ ẹ̀ for security Máa rọ́.
Ẹ ṣé mo dúpẹ́ ọ̀dà mi, ẹ ṣé. Àwọn kọ́ mi wọlé, ẹgbẹ́ kọ́ mi, ẹgbẹ́ kọ́ mi kọ́ pọ̀ tó wọlé, àyàn pọ̀ tó wọlé bá sọ̀rọ̀, àyàn pọ̀ tó wọlé bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè sórí nọ́mbà yìí náà mo fi ń ṣe live. Ẹ pè local call yín, ẹ pè sórí 07052882408. Hello, hello, ẹ káàsán, ẹ kúrò lẹ. Àti bọ́lá tí ń pè. Àti bọ́lá tí ń pè. Ah, kò já geere o, ìpè wọn ò já geere, bẹ́ẹ̀ kí wọ́n tún pè. Òjò Alex Rotimi, ẹ ṣé mo dúpẹ́ o. Ṣeun Síjúadé, ẹni dáàmú. Mosúnmọ́lá Ridwan, Ọ̀túnba Mohammed Délé, ẹ ṣé mo dúpẹ́, gbogbo yín mo rí. Adékùnbí Abíọ́dún, ẹ yà jágbé pè. Hello. Ibo lẹ ti ń pè? Kí ló, ibo lẹ ti ń pè?
London.
Ok, mo ń gbọ́, mo ń gbádùn yín, bọ̀dá mi.
Ṣé ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín, à ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
Mo wà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello.
Ẹ̀yin program tẹ́ gbọ́ yẹn lẹ̀, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ok, ẹ gbọ́ mi dáadáa sí mi.
Ẹ.
Nísìn.
Mo ń gbọ́ yín sẹ̀.
Ah, mo máa dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni tó ṣètò yìí. Wọ́n ti fẹ̀sìn báyé wa jẹ́.
Olódùmarè ló lọ́pẹ́.
Inú mi dẹ̀ dùn, inú mi dẹ̀ dùn, mo ṣe ń la àwọn èèyàn lójú. Gbogbo àwọn tó ṣe Islam ọmọdé Islam ọ̀. Ẹ gbà bẹ́ẹ̀. Àwa ṣe subject kan tó ń pè ní IRK, Islamic Religion Knowledge. Nígbà tá a wà ní school, the life and the death of Muhammad. Ìyàwó ẹ̀ Khadija ló kọ́kọ́ ka Bible fún. Àwọn tó sọ pé Kùránì jábọ́ látọ̀run. Kùránì kọ́kọ́ ò jábọ́ látọ̀run. Khadija ìyàwó ẹ̀ ló kọ́kọ́ fẹ́, ló kọ́kọ́ ka Bible, Hebrew Bible fún, tó translate ẹ̀ sí Arabic.
Ẹnì yẹn kò lè jábọ́ látọ̀run náà, mo kíní yẹn ti gé o, àbọ̀ kí o jábọ́ látọ̀run, ẹnì yẹn kò lè jábọ́ látọ̀run. Wọ́n kọ́kọ́ fi yẹn gbé wa mọ́ra ni ẹ̀gbà táwa ti wá dé tá a ti wá. Yọyọyọyọyọyọyọ, ẹgbẹ́ kọ, ẹ jẹ́ káwọn yóò sọ̀rọ̀, ẹ jẹ́ káwọn yóò fi ara wọn.
Ẹgbẹ́ ẹjẹ́ gbé, ẹjẹ́ gbé pè, ẹgbẹ́ pè. Hello.
Ẹnu ẹ pé tó.
Ìlú bo lẹ ti ń pè?
Láti Jámánì ni mo ti pè.
Ẹnì dáàmú, mọ̀ ń gbọ́ yín.
Ẹ kó ètò.
Ọlọ́run ní tò.
Mo rí prógámù kan tí ẹ send sí mi, audio ni tẹ́ni yẹn sọ pé ọ̀rọ̀ tó wà nínú Kùránì, ọ̀rọ̀ Ọlọ́run ni. Mo wá send message padà sí yín pé ọ̀rọ̀ wo lọ́ọ́ rẹ̀ sùn. Gbogbo ohun tó wà nínú ilé ayé yìí, àtòkè àtilẹ̀, sósẹ̀yìn Ọlọ́run ọba ni, tó fi jẹ́ pé tinú Kùránì wà special.
Ẹnì dáàmú.
Gbàtẹ́ wá sọ pọ́rọ̀ nù Kùránì ọ̀rọ̀ Ọlọ́run ni, sí Kùránì àti Báíbù, sí Ifá wà ní ẹgbẹ́ wọn ni? Ah, Ifá ẹ̀ ṣe ẹgbẹ́ pọ̀ yálà ya Kùránì àti Báíbù, kò síbi tí wọ́n ẹ̀ ṣe eight mate. Ifá, ẹ bá lọ, tẹ bá travel, tẹ bá sọnù, Ifá lè fi yín mọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá lọ Ifá pé báwo wọn ti tẹ ilé ayé yìí, Ifá sọ fún yín.
Ẹ bi Ifá léèrè.
Àwọn wèrè kí wọ́n tún máa sọ pé Yorùbá ò lákọsílẹ̀. Ẹ dákun, ẹ bá bí wọn àkọsílẹ̀ wọn tún wá lẹ́yìn Ifá. A ti sọnù o. Èní ìbọn kan wọ́n ṣe ni mo wá bọ́ sí live video, mo wá ń jẹun, gbogbo àwọn ọ̀rẹ́ mi ti pè pa ní ìgbà wẹ́ ní pé kíní kan ni mo ní, ṣé èmi mo kó ìbọn àti àdá fún ànẹ́bí yìí kan mo pa àwọn aráàlú rẹ̀?
Ah, ẹ̀gbọ́n, ṣe Haruna ló sọ̀rọ̀?
Èmi náà ni mo ń sọ̀rọ̀.
Haruna, kí ló dé? Ohun tí yín ti máa ń le jù, ó le jù tèmi.
Ah, wọ́n ti báyé wa jẹ́, ó ti pọ̀ jù. Ẹ gbókọ ní Donald Trump pè wá ni. Ó ní Africa is a shit hole. Ìgbà tí Putin náà tún kó rẹ̀ dé, Putin ní Africa is a cemetery.
Láwọn president America.
Àwọn òyìnbó tá a wà ń lù wọn yìí, wọ́n pọ́n wa lójú fóònù ọwọ́ wọn lọ, àbí wọ́n pọ́n fóònù ọwọ́ wọn lójú wa lọ. Fóònù tí China ṣe, tí China ṣe, àwọn òyìnbó pọ́n lójú àwa black lọ, torí pé wọn ò kà wá. Àwọn tó wà ní òyìnbó pọ̀ náà, tí màá parọ́ kí wọ́n já mi, òyìnbó kà wá sí nǹkan kan. Wọ́n mọ̀ pé a ní ọpọlọ kankan.
Wọ́n ti mọ̀ pé àgọ́ ni.
Agọ̀ bí ẹran méjì ni wọ́n ń jẹ̀ kán lọ́kàn wá ń wò rẹ̀ tí ó lè sá lọ. Ààrẹ ànẹ́bí sọ báyìí inú àlùkò níbo káàfà kan sọ déètì jọ tí ànẹ́bí tọ́lọ́hún pè ànẹ́bí pé ìwọ Muhammadu o, mo lé ayé tí mò ń rẹ lọ yìí, mo lọ pa àwọn ẹrú rẹ, mo lọ pa àwọn aráàlú rẹ ni o.
Kò sí date.
Ànẹ́bí lè dúwèé bọ́lọ́hún ṣe rí fún wa. Tẹ́mi náà bá ní agbára tí mo ní agbára, mo lè wá sí Áfíríkà pé ìfẹ́ mọ́sálásí àti chọ́ọ̀chì mọ́. Tí n bá dẹ̀ tí o bá dẹ̀ rí mi mú tí mo kọ́ńkà wọn, ó ti di kí ṣọ́ọ̀ṣì mo padà lọ sí Israel, kí mọ́sálásí mo padà lọ sí Saudi Arabia, àfẹ́ mọ́. Tí n bá ní agbára yẹn, tí mo lè ní confidence yẹn, mo lè wá ṣe. Tí n bá dẹ̀ jẹ lọ, mo ti jẹ lọ nìyẹn.
Ẹ dànà bí
Ìwọ́n tá lẹ́bi náà.
Ẹ dànà bí nìyẹn.
Ànẹ́bí is just ordinary journalist, freedom fighter.
Sunday Igboho.
Sunday Igboho, Sunday Igboho lànà bí.
Ẹ̀tọ́ Áfíríkà ló wá jà fún un, àbí sọ kọjá Saudi Arabia rẹ̀ dé jáde láyé, àbí Jésù kọjá Israel yẹ kí lè ń dára láàmú? Wọ́n ti wà ń bẹ̀ ní ìdán fẹ́mi para wọn, àwọn wèrè. Ó ní èmi ò gbà wẹ́ ní mo ní èmi mo kọ́bọ̀ fún ànẹ́bí ní àbádà ọmọ ọ̀pọ̀ aráàlú.
Haruna, ẹ ti mọ́ sọ̀rọ̀ jù, ẹ jẹ́ àgbà pẹ̀lú mi nǹkan pé yìí, ẹ jẹ́ àgbà pẹ̀lú mi, ẹ ti mọ́ sọ̀rọ̀ jù. Ooo, Haruna ò ní já sọ̀rọ̀. Àwọn tó wà láwùsáìdì wọ́n ti rí, wọ́n ti rí bọ̀dá kò ní jókòó jókòó kó ń bàdẹ̀ kó kó lọ ni kó kó lẹ́kọ̀ọ́ kó kó lọ́sùn yóò àmọ́ sọ̀rọ̀ rẹ̀ lẹ́nu òpònú tí ò jáde á ní ọ̀ jáde wọ́n kí wọ́n náà rí kó rí táwọn èèyàn gidi ti rí. Ojú kan tó wà ó lè ní làákàyè bẹ́ẹ̀. Kùránì kan tó gbé dání ó lè ní nǹkan tó kọ́ra Kùránì. Olóyin kankan ó ní ẹ má sọ gbọ́n, ẹ ti gbọ́n, ẹ ti kéwu, ẹ ti mọ̀ tán. Ìmọ̀ sì tún pọ̀ gan yàtọ̀ sí ìsọ yìí rí, ìmọ̀ sì tún pọ̀ gan yàtọ̀ sí alẹ́ ìbátasá, alẹ́ ìbátasá ara àmọ́ ló wà. Ìmọ̀ rẹ̀ sẹ́ bẹ̀rẹ̀ ni ó wọ̀ wá mọ̀. Kùránì ni o, àdìtì ni o, àdìtì tó ọmọ ọba Sáúdí fún rẹ̀ ti lọ kó dànù tó ti sún ná. Wọn ládìí kan kudusi, Ọlọ́run bá nàbí sọ̀rọ̀, Ọlọ́run dàrẹ́tì ni irú kudusi kọ́ sáàfin ni irú ọ̀fìn lẹ́yìn pa fún wa. Sáwọn ìwà gbọ́n ni síta gbogbo táwọn sọ síta Ọlọ́run nìkan ló ń sọ ni tí wọ́n làwọn yẹn pẹ́ púpọ̀ lásán ṣáìdì yẹn. Ọláyínká kọ́ di òní dààmú járe.
Ọláwálé Adésínà, Lẹ́kàn Adébáyọ̀, ẹ jọ̀ọ́ máa share program yẹn, ẹ máa share, ẹ share, gbogbo yín ẹ share náà. Wo ẹ̀yin tẹ́ ń wọ, ẹ share, ẹ share. Lẹ́kàn Adébáyọ̀, Kọ́lọ́ Ọláwálé Adégbọlá, oníkọ́sọ́ ni mi Yínká Ọláyínká Kọ́dì ó ní dáàmú jáde. Ẹ ṣáà máa love, ẹ máa like, ẹ jọ̀ọ́ ẹ máa share, ẹ máa share fídíò yẹn, ẹ share fídíò yẹn, love, like, share. Ṣẹ́gbọ́n tí Adúnà pé outside làwọn wà, ara ilẹ̀ Àràbù láwọn lẹ́yìn tó gbẹ̀gbọ́n tó pé yìí wà o. Àwọn ti gbé pẹ̀lú àwọn Àràbù, wọ́n ti mọ ẹ wo ìpè Àràbù láti ń gbà lọ́sàn, ìpè àwọn Arab country là ń gbà lọ́sàn. Wọ́n ti gbé pẹ̀lú wọn, wọ́n rí wọn tán, wọ́n dá àwọn Arab, wọ́n rí wọn tán. Kí wàá là ń sọ ẹ́? Àwa kan máa lagídí Nàìjíríà, àwọn sẹ̀sìn bóbó pa bóbó bù lẹ́sẹ̀ sọ̀rọ̀ àìnífẹ̀ẹ́ táwọn àwọn ìròyìn fáwọn ọmọ wa ni. Ta nìyẹn bá ń gbé kàn yẹn ṣó ti wọlé? Kún kẹ́ni yóò pè kó pèpè gidi. Ẹ ń bí àbíkú ọmọ òbí mọ, ẹ ń bí àbíyè lòbí mọ. Hello.
Hello, ta ló náà?
Ta lọ́ọ̀ ni ibo lẹ ti ń pè?
Láti Canada ni mo ti ń pè yín.
Mo wà pẹ̀lú yín, bọ̀dá mi.
Yà, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí àwọn Mùsùlùmí ń pè ní ẹlẹ́sìn Nàsọ́rọ́ lèmi. Mo gbọ́ ètò kan tí wọ́n ṣe ńgbà tí wọ́n ń treat case Alájà Kaula ọ̀sẹ̀ Alájà Kaula.
Ok sir.
Táwọn kan ní báwo ló ti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé àwọn ẹlẹ́sìn Nàsọ́rọ́ wọ̀ náà ni. Ṣe rí èmi tí mo bá yín sọ̀rọ̀, kò sí ọdún náà tí mi fi nǹkan àwẹ̀ ránṣẹ́ sáwọn ọ̀rẹ́ mi, àwọn mọ̀lẹ́bí tó jẹ́ Mùsùlùmí.
Ẹ wò fẹ́. Ẹ máa wò fẹ́ nítorí
Ṣùgbọ́n mi ò ṣe bẹ́ẹ̀ lọ́dún yìí nítorí nǹkan tí wọ́n kà jáde yẹn.
Torí pé láwọn Kìrìsìtẹ́nì wọ́n lẹ̀ fi ṣe bẹ́ẹ̀.
Torí tó bá ṣe gbà lọ́wọ́ mi gẹ́gẹ́ bí ẹlẹ́sìn Nàsọ́rọ́, tó bá ṣe gbà lọ́wọ́ mi, kẹsì ń roná rò mí.
Ah ah, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n ti fi religion, wọ́n ti fi dà wá lọ́pọlọ rú jìnnà. Àwọn èèyàn wa ò sì ronú dásìkò yìí. Ọlọ́run máa kún yín lọ́wọ́, ẹ kú ètò.
Àmín, ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ̀gbọ́n tí bọ̀dà wí Búsàrí Ọláwálé Saheed, ẹ fẹ́ gba àkọlọ́wọ́ náà sọ̀rọ̀, ẹ fẹ́ máa jẹun náà sọ̀rọ̀, ẹ sì ní wọ́n wọ̀ ná. Ṣé ẹ sá mọ ìyàbòdè tẹ̀yìn tẹ́ mọ́ fi iná dẹ́rù àwọn Kìrìsìtẹ́nì yìí? Ṣé ẹ sá mọ sí èrè iná òun lẹ dálẹ̀, iná wà bàbá yín dálẹ̀, wèrè wọlé wọnú náà yìí tó wá sọ tó wá lóyìn náà fún yín sẹ́yìn lẹ́kọ́ gíjọ lẹ́ka àròjọ ń àdìsá lọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ òdì ń pè bú sí pé ṣé ẹni tó sọ ọmọlàkejì ẹ̀ wípé yóò wọ̀ ná sọ̀rọ̀ òjẹ́ mi pé o sì wọ́n ọmọ ìyá rẹ̀, ọmọlàkejì ẹ̀ tuntun sùn, o sì lè sọ pé yóò wọ̀ ná, ṣé o tó ká sí pé fún ọ. Hello jàre, káwọn èèyàn pè. Hello.
Hello.
Àti bọ́lá tí ń pè.
Hello.
Àti bọ́lá tí ń pè.
Hello.
Hello, mo wà pẹ̀lú yín. Ẹ ti wà lórí ètò, ibo lẹ ti ń pè?
Àti Mòwe ni mo ti ń pè.
Èmùrè.
Mòwe ọmọ.
Mo wé lẹ́kọ̀ọ́, mo wà pẹ̀lú yín, ó yá, à ń gbọ́ yín.
Yà, sẹ́rí mi ò lè wá yín sí láìláì fún program tẹ̀ ṣe ìjọba.
Àmín.
Ní religious kìíní yìí, ó ti da relationship mi. Èmi tí mo bá yín sọ̀rọ̀, Christian ni mí. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Ṣe rí ní gbogbo ìgbà tí mo fi ń fẹ́ ọmọ yẹn, tàbí ọmọ ìpín Christian ni bọ́n tó ṣẹlẹ̀ ní wípé ó ní ọdún kan tó jẹ́ wípé wọ́n fẹ́ ṣe operation appendix, òun ń sáà lọ́wọ́, èmi ń ṣiṣẹ́. Tó wọ́n níbi 50,000 láti deposit kọ́ tó bẹ̀rẹ̀. Mo ṣàmì láti ṣètò owó díẹ̀ pé kọ́ bẹ̀rẹ̀. Ẹ̀mọ̀ pé boyfriend wọn, ó máa ń súnmọ́ ìyá ju bàbá lọ, tó ìyá mọ̀ mí. Ṣé ń gbọ́ mi sà?
Mo wà pẹ̀lú yín.
Tó mo wá sọ fún ìyá ìjọ nǹkan báyìí ṣẹlẹ̀, máa yọjú sọmọ yìí o, kọ́ lè fi ìtẹ̀ kàṣà máa fọ̀rọ̀ yìí. Wọ́n sọ pé ṣàn ó yàtọ̀ sọ́kù. Wọ́n ní pé ìgbà tí wọ́n máa gbé ọmọ ẹ̀ wá sí ilé tí wọ́n máa ní àwọn.
Ah, eléyìí ti gé. Hello.
Hello.
Hello, ẹ káàsán.
Hello. Ẹ káàsán o.
Ẹ káàsán.
Sórí program la ti wà.
Orí program lẹ́wà, orí program lẹ́wà.
Ẹ dá sí tò.
A dúpẹ́ fọlọ́run o. Ó ti tójọ́ 3 tá a ti fẹ́ bá yín dá sétò.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí.
A kí gbogbo àwọn tí wọ́n ti ṣẹ̀sọ̀ látàárọ̀.
Ìlú wo lẹ ti ń sọ̀rọ̀?
Kan níjọba o.
Àmín.
Bó ṣe jẹ́ wọ́n ti ń sọ yẹn o, àdàtẹ̀sẹ̀ náà ìyá wa ń jẹ wá lónìí, àwọn àwa ohun tí.
Bọ́dà mi, ìlú wo lẹ ti ń sọ̀rọ̀? Gbogbo ayé lẹ̀ ń bá sọ̀rọ̀, ìlú lẹ ti ń sọ̀rọ̀?
Ah, ìlú Dubai la wà.
Ẹni dáàmú.
Ìlú Dubai la wà o. Ìlú tí wọ́n ti ṣiṣẹ́ tí wọ́n ń gba salary. Àwọn ẹni tí wọ́n sì ń gba salary.
Ó lágbára.
Ẹ kọ́lọ́wọ́ sànù wa ni. Dubai tẹ tí wọ́n ń pè ní Dubai, Saudi ní fún wọn ní owó wa tí a ti ná fún wọn látàrí àtijọ́ ta tí kó fún wọn bá ń lọ Mẹ́ka, owó yẹn pọ̀ débi tó yẹ pé wọ́n rò pé tí àwọn lè fi ṣe. Àwa wà ló pa nǹkan àkóńbẹ wá sọ pé àwọn president ń fìyà jẹ wá, àwọn yẹn káwọn náà wà para wa, òun bò là ń náwó yẹn sí i. So mo rú nǹkan náà ojú ọ̀dẹ̀ sí ìnípa fún èmi ọgbà wẹ́ o. Àwẹ̀ tí ò ní túmọ̀ ní èmi ọgbà àwẹ̀ ìkan tójú èèyàn bá sí, èèyàn mọ̀ pé àwẹ̀ tá ń gba iye ibi làákẹ́bí ń para wa, kò ní túmọ̀ rárá.
Agídí inú ni gbogbo rọ́tọ̀ ti pa fún wa. Àgbà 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 náà ni wọ́n sá ti ní àmọ́ gbà á.
Àwọn tó láwẹ̀ kí wọ́n gba àwẹ̀, àwọn tó ń fáwọn èèyàn lóúnjẹ nígbà yẹn tá mọ̀ gbà á tó láwẹ̀, àwọn kí wọ́n gbà wọ́n tún kó.
Àwọn ará Saudi, bó bá sì lọ rẹ̀ báyìí, wọ́n wà mọ́ gbóúnjẹ gbé tọ́kì gbádìí ẹgbẹ́ rẹ ni. Ah, ọ̀pọ̀lọpọ̀ mo gbà wẹ̀ wọ́n lè yìn mọ́ bá wọn gbà á, ẹ bá wọn lù lọ.
Ṣàánú wa ní ojú wa ojú wa ọ̀la rárá ni o kò la rárá tọ̀, ìfẹ́ yẹn la nídìí.
Sójú tó ti fọ́ ní ó là, ojú tó ti fọ́ ò lè la.
Wọ́n mọ fẹ́ra wọn, kò sí Christian àmùsùlùmí mọ́. Wọ́n mọ ní religion kẹ́nìkan, religion kẹ́nìkan kò sí fẹ́yẹ̀ fẹ́yẹ̀ ti sá lọ à nídìí ẹ̀. Ọ̀rọ̀ máa ń kẹ́mi lára ní sùúrù kẹsọ̀rọ̀. Sọ gbogbo nǹkan táwọn èèyàn ń sọ láti àárọ̀ yẹn, òótọ́ ọ̀rọ̀ wa ń bẹ o, kò dẹ̀ sí àkódànù ń bẹ. Ẹni tó bá gbé kó lọ fi kọ́gbọ́n ni. Ẹni tó bá wà lójú àárín kan, àárín kẹ́lẹ̀ ni ó sì wà, kò ní rí o. Àmọ́ tí yẹn bá jáde, yọ mọ̀ pé ohun táwọn yẹn ń sọ, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ. Ìfẹ́ yẹn ni ò sí làwọn olórí wo òfin nífẹ̀ẹ́ wa lórílẹ̀‐èdè wa. Ìfẹ́ yẹn sì ń bẹ lọ́dọ̀ tiwọn láti ìbẹ̀rẹ̀ ló ti wà, kí ó ṣe pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Ìfẹ́ ìlú tí wọn ò ṣiṣẹ́ tí wọ́n sì gba salary, àwa ti ń ṣiṣẹ́ ò ní rójú owó débi tó pe salary kẹtẹ ń bọ̀ látòkè. Àwọn tí ń gba salary ńkọ́, kí wọ́n ń ṣe inú ayé? Gbogbo wọn náà ni wọ́n gbà ti sá jáde. Gbogbo orúkẹ yẹn dẹ̀ ní ikọ̀ yẹn ká tẹ àwọn tí wọ́n ní parọ́ fún yín o. Ìlú bí tí mo wà, àwọn Arabic wọn jáde, wọn ronú. Téèyàn bá kú nìkan wọn máa ronú. Kò sí ronú lọ́rọ̀ wọn pé mo fẹ́ jí ìyẹn máa yé wọn kọ́lé fún wọn ni. Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè wa ni. Ojú dúdú gẹ láti kí ó táwọn bá wa ti dúdú ẹ̀ làwọn náà wà ń lò bọ̀ tó yẹ ká lajú, ká sí brain wa, ká wo pé kí ń bo là ń lọ, bo là ti ń bọ̀. Ẹ wo díẹ̀ náà ní sọ, mo dúpẹ́ o. Gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn, òótọ́ ló wà lọ́rọ̀ wọn o.
Ẹ ṣé, mo dúpẹ́ ọ̀dà mi, ẹ ṣé, mo dúpẹ́.
So láìpẹ́ tá à ń sọ ní bàbá lára ni àwọn bá ṣe yọ kó náà rọ wa. Kò é ṣèdè wa rárá. Wọ́n máa léde kan, Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run ọ̀gbọ́. Ọlọ́run tó wá dá ogun èdè, ṣé kò ní ìtumọ̀ sí?
Àbí ó ní ìtumọ̀ sí. Ẹ ṣé, mo dúpẹ́ ọ̀dà mi, ẹ jẹ́ àgbà pé mi, ẹ ṣé, mo dúpẹ́. Hello.
Hello, Baba.
Yes, sir.
Yeah. So, to cut the long story short. Hello?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Àti ẹ wà lórí ètò.
Okay. To cut the long story short. Ṣé mọ̀ wípé ọmọ yẹn ń sìn wọn ò ṣáà jẹ́ kí n fẹ́. Hello?
Mo wà pẹ̀lú yín. Hello.
Ah, tàbí Ọlọ́run ṣẹ̀ṣì wà lórí ètò.
Orí ètò náà la wà, ẹ dá sétò.
Ah, ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàáfíà lẹ wà o, ẹ kú iṣẹ́ o.
Ìlú wọlé tí ń pè sà? Ìlú wọlé tí ń pè mà?
Mo ń pè láti London.
Ok mà, mo wà pẹ̀lú yín, ẹ dá sétò.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Ṣe rí àwọn Yorùbá ni èmi ní message fún. Ẹ̀sìn tí wọ́n gbà kò yé wọn. Wọ́n dẹ̀ fi ń bà nǹkan jẹ́. Wọ́n dẹ̀ fi ń gba àbọ̀dè wá sí orílẹ̀-èdè Yorùbá. Ìṣòro tó wà nílẹ̀ Yorùbá yìí pẹ̀lú àwọn Fúlàní, Haúsá, they are nice people, but Fúlàní ni àwọn wèrè tó wà ní Nàìjíríà.
Ẹ̀sìn lọ́dẹ̀ ń bá wọlé. Mo fẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà Sunday Igboho lọ fèsì man tó ń ta, tó ń gbé èèyàn, tó ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn. Can you imagine wípé àwọn Yorùbá tó jẹ́ tó pera wọn ní ẹlẹ́sìn, àwọn náà tún kóra wọn jọ against Sunday Igboho tó ló lọ jó mọ́ṣáláṣí Ọlọ́run? Ṣùgbọ́n ẹni tó kọ́ mọ́ṣáláṣí Ọlọ́run, wọ́n gbàgbé wípé òun ló tún òun abẹ́ mọ́ṣáláṣí yẹn ló wà tó tún ti fi àwọn ọmọ tó àwọn ọmọ onílùú tí wọ́n tún jí wọn gbé, tó tún gba ransom. Ní ìgbà tí àwa kéré, nígbà táwa kéré, àwa àti àwọn mùsùlùmí àjọ máa ń ṣe papọ̀. Nílùú ibi tí mo ti jáde, kò sí ọmọ ìlú mẹ́rin kan ṣọ̀bá ẹ̀ tó jẹ́ mùsùlùmí. Nílùú kejì, nílùú kẹta, nílùú kẹrin, kò sí mùsùlùmí. Ṣùgbọ́n àwọn àlejò mùsùlùmí tó wà láàrin wa, mo máa ń bá wọn lọ lé ọdún. Èmi tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, mo ti léde alásàlátù rí. Bàbá mi, ìyá mi, wọn ìran mi kankan ò ṣe mùsùlùmí. We were one. Ṣùgbọ́n mo wá wo wípé later, bí about bíi 20 years back now, àwọn èèyàn wá dẹ̀ gba àbọ̀dè wọ ilẹ̀ Yorùbá. Ẹ̀sìn tí ẹlẹ́sìn yìí kò yé wọn, kò yé wọn. Tó bá jẹ́ ẹ̀sìn gidi ni, tó bá jẹ́ ẹ̀sìn tó mú ọpọlọ dání ni, kí ni àsìtánì wá nílẹ̀ mímọ́? Ẹ wá pa owó tí ní throughout the year, ẹ fi ra ticket, ẹ lọ sọ̀kò sásìtánì.
Ẹ mọ̀ sọ̀kúta, wọ́n mọ̀ gbó lọ́wọ́ wa, wọ́n mọ̀ fún aládùúà.
Ẹ wo about bíi 3 or 4 years ago, accident kan ṣẹlẹ̀ ní Dubai níbi tó ti ń lọ sí Kaaba àbí Kaaba or whatever.
Àǹtí mi, ẹ ti àǹtí, ẹ ti bọ́ọ̀sì bírè mi. Ẹ ní kíláàsì ta ní ìwálẹ̀ mi mọ́ nítorí kéèyàn dáhùn sí ni.
Àbí kí ni àsìtánì nígbà tí àwọn ará Nàìjíríà tó ń kó àsìtánì sínú ẹrù fara ticket, táwọn náà láwọn lọ jù kó sásìtánì, àsìtánì lọ kó lọ sí àsìtánì. Gbogbo àwọn tó lọ ń jùkọ́ yìí, gbogbo wọn náà wà nínú House of Assembly o.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí ni orúkọ wọn tí wọ́n ń jẹ́ tó bá dé aláàjì alájà yẹn, they can never get anything right because wọ́n ti sọra wọn di àlejò nílùú bàbá àti ìyá wọn. Àlejò obìnrin alájà, àlejò ọkùnrin aláàjì. Tẹ́ bá wá padà sí orílẹ̀-èdè yín, ẹ wá háàdì ẹ̀ mọ́. I'm not racist about religion. Ọmọ gbogbo ọmọ tọ́lọ̀ ń jogún fún mi lónìí, mùsùlùmí máa ni mo bí wọn fún. Ṣùgbọ́n ẹ ti da gbogbo nǹkan jẹ́. Tẹ́ bá dẹ̀ wá sọ wípé mùsùlùmí, kí ni ìtumọ̀ mùsùlùmí gan? Gbogbo wa ni mùsùlùmí, àti Christian àti oníṣẹ̀ṣe àti oníwà àti ẹlẹ́yìn. Ìtumọ̀ mùsùlùmí, Islam, ní ìbẹ̀rù Ọlọ́run. Ìdí àwọn wọ̀nyí gan ṣe ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ wo àwọn yọ̀ǹgà àfà yẹn nísìnyí, a máa bá orí lọ́wọ́ wọn. Ẹ wọ́n ní àwọn fẹ́ẹ́ fi ṣe nǹkan ni, àwọn fẹ́ẹ́ fi ṣe kinní kan ni. Ẹ wá sábà sí abẹ́ ẹ̀ àwọn aráàlú.
Hello.
Ẹ̀yà tó ní kíkọ́.
Hello. Hello. Ẹ kúrò lẹ́ o. Àti bọ́lá tí ń pè.
Ẹ kúrò lẹ̀.
Àti bọ́lá tí ń pè.
Àwa là ń pè láti France.
Ok.
A fẹ́ dá sí orí ètò la wà.
Orí ètò lẹ́wà, orí ètò lẹ́wà. Ẹ̀yin fóònù tẹ́yìn gbọ́ program yẹn, ẹ̀yin lẹ̀ kẹlẹ́ bá enjoy wa.
Ok, mo ti ń wílẹ̀. Àwa ni à ń bọ̀, à ń gbọ́ yín láti France ni a ti ń pè. A lè ń gbádùn yín gan.
Ok sir.
Follow yín láti orí ètò Paris láwa ń gbé. So mùsùlùmí ní bọ̀ tí àwọn ò bá wọn dá sọ̀rọ̀ àwẹ̀ because kò sí ní tèmi ò ti gbé. Mo ti wà Libya for 7 years kó tó di pa wọlé sí France. So àwẹ̀ a ti wá rí i pé àwẹ̀ tá à ń gbà gan-an, àwọn Arab ló láwẹ̀. Ẹ jẹ́ ká fàwẹ̀ lẹ̀ fáwọn Arab. So kò ní ìtumọ̀ lọ́dọ̀ ti tèmi o. Àwọn èèyàn ní kéèyàn tó bá wá gbà má gbàwẹ̀, àwẹ̀ dá o, fàdúrà ti tiẹ̀, fún professional ti tiẹ̀ ni o, láti protect ara ẹ̀ wà okay. You understand? So ní lọ́dọ̀ ti tèmi o, ọ̀dọ̀ ti tèmi o, àgbègbè ní mo máa ń gbádùn ètò yín gan. So ẹ máa báṣẹ́ yín nìṣó, ẹ̀yin ti já ń ti yín.
Ẹ ṣé mo dúpẹ́ bọ̀dá mi, ẹ ṣé mo dúpẹ́. Ah, ẹ wo ìpè ní pè dànù ni. Hello, ibo lẹ ti ń pè? Hello, ó ti gé. Àwọn èèyàn pọ́n láti fẹ́ pè ẹ kó kálukú sáré pé wọlé.
Ẹ kò sórí ètò, ó yẹ bá ń gbé pè yẹn, ẹ pè, ẹ pè, ẹ pè.
Hello.
Hello, ibo lẹ ti ń pè? Hello, mo wà pẹ̀lú yín. Ẹ̀yin tẹ́ ń gbọ̀n yẹn lẹ̀, ẹ̀yin tẹ́ ń gbọ̀n yẹn lẹ̀.
Láti Kogi State.
Ok, mo ń gbádùn yín.
Hello.
Ẹ̀yin program tẹ́ ń gbọ́n yẹn lẹ̀, kẹ́lẹ́ bá enjoy wa, ẹ̀yin sílẹ̀. Hello, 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 hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, ìlú bo lẹ ti ń pè?
Ẹ káàsán o. Orúkọ mi ní Fèyí, mo ń pè láti Ìbàdàn.
Ok.
Ẹ̀yin lákọ̀ọ́kọ́, mo tẹ̀ kọ́kọ́ ní láti dúpẹ́ fún prógrámù tẹ́ ń ṣe. Jẹ́ mọ́ Bíbélì náà ló sọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣègbè nítorí pé àìní ìmọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn mi sì pé torí pé wọn ò ní mọ̀.
Àìní ìmọ̀ gangan ló kó bá most everybody. Ṣé mo ọjọ́ kan wà tó yẹ pé mo ń lọ sí ilé mi, ọjọ́ Sunday, mo lọ ra petrol, mo wá lọlé. Mo wá rí ọkọ àti ìyàwó kan, wọ́n ń bọ̀ láti church. Wọ́n wá ń bá onímàrúwá jà. Ìyàwó bá mú spanner, ọkọ mú spanner, ó fẹ́ là mọ́ onímàrúwá lórí. Mo wá sọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, mo ní ìwòjẹ́ ìsọ̀rọ̀ ọkọ̀ fún ẹ̀sùn. Àwa tá a lọ church tá a wà nílé báyìí, á sì san ju àwọn tó lọ church kan lọ. Ọkàn òun gangan ní gbàgbọ́, ọkàn gangan ní ẹ̀sìn. Kó tó lè pera rẹ ní Kìrìsìtẹ́nì tòótọ́, kọ́kọ́ béèrè lọ́wọ́ ara rẹ pé ṣé ọkàn rẹ mọ́? Tọkàn rẹ ò bá mọ́ tòótọ́, má wulẹ̀ dára ẹ láàmú. Mo béèrè ìbéèrè kan lọ́wọ́ èèyàn kan tó ṣe ọ̀dọ̀ mi, mo béèrè lọ́wọ́ ẹ̀, mo sọ yìí pé ṣé ilẹ̀ Yorùbá, ṣé kọ́kọ́ tó mú ẹ̀yìn ẹ̀sìn wá, ṣé àti mọ́ Ọlọ́run fúnra wa? Àti mọ́ Ọlọ́run náà bọ̀, torí pé o bá jẹ́ Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì ó sọ pé mùsùlùmí ò ní wọ ìjọba ọ̀run. Mùsùlùmí ó sọ, yóò ní Kìrìsìtẹ́nì wọ̀ kò ní wọ ìjọba ọ̀run. Ẹ jọ, ṣé kò àwọn méjì ò jókòó lọ́jọ́ kan láti ronú ní pé kí ló ń ṣẹlẹ̀, kí ní ìgbésí ayé ara wọn? A ní láti máa ronú. Àìní ronú gangan ló kó bá life everybody. Tabatu wa mú Christianity, á tún wá rí oríṣiríṣi iṣẹ́ ẹ̀yà. Deeper Life ò lè nígbàgbọ́ nínú kinní kan, kinní kan náà ò lè nígbàgbọ́ nínú kinní. Tabatu wa tún ọ̀rọ̀ Bíbélì dáadáa, ẹ̀ tún wá rí wípé Bíbélì yẹn gangan, Jésù gangan sọ, mo farabalẹ̀ ká kíní yẹn lọ́dà Catholic doctrine. Ó sọ, mo béèrè question yẹn lọ́pàá mi ni mo ní, was Jesus Christ only sent to the lordship of Israel? Òótọ́ ni àwọn ará Israẹli lànà Jésù fún àrùn sí gbogbo àgbáyé. Òótọ́ ọ̀rọ̀ kan tá a fẹ́ jókòó láti gbọ́ nìyẹn. A kàn ń tara wa tá a bá sọ gbogbo àgbáyé ló ní Jésù. Àwọn ará Israẹli ni Olúwa rán Jésù sí.
Bẹ́ẹ̀ni, ó wà ní Quran náà, ó wà ní Quran náà, Suratu Ibrahim, Suratu chapter 14 verse 4, Suratu Ibrahim.
Ẹ ṣe, ẹ ṣe. Bíbélì dẹ̀ sọ, ó ní ẹ̀yìn lẹ́yìn Ádámù, ó dà pé ìnà ṣe program yẹn rí ní pé ta ni àna Abel? Ṣe ti ṣe program yẹn rí sà?
Bẹ́ẹ̀ni, mo gbádùn yín, mo gbádùn yín.
Wọ́n ní ta ni àna Abel? Bíbélì ò dẹ̀ fi ibi kankan yé wa ní pé lẹ́yìn Ádámù àti Éfà, Ọlọ́run dá ẹ̀dá kankan sí orí àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Ló ayé ta fi ṣé a sọ pé ọ̀pá ọ̀rọ̀ mílíọ̀nù irọ́ ni? Ṣé a sọ pé àwọn gbogbo ìtàn ẹyẹ Yorùbá tó ti wà ńlẹ̀ irọ́ ni? A lè sọ bẹ́ẹ̀ náà. Ẹni tó bá lè prove it wrong, kó wá dìde kó wá sọ̀rọ̀. À ń gbogbo iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ nínú Bíbélì, ẹjọ́ kí ló tà fi wọ́n sí? Torí àtijọ́ tó ti ń sọ ẹ̀yìn kìíní kan kìíní kan, afọ́jú ìran, èmi ò sí rẹ̀ ń tó fọwọ́ kà fún ẹgbẹ́ tó ríran. Ẹ wò, pásọ̀ gan lásẹ̀tì kẹ́ ń gbé lọ ṣọ́ọ̀ṣì, ẹ ń gbé lọ sí hospital, ẹ ṣe gbé lọ ṣọ́ọ̀ṣì tẹ́ máa dáwọ́ lé lórí. A kàn ń tanra wa ni. Àwọn èèyàn ní láti ní ìmọ̀, a ní láti enlighten àwọn èèyàn sí ọ̀rọ̀ tó tọ́ àti ọ̀rọ̀ tó yẹ. Ẹja kọ́kọ́, ẹni tó bá fẹ́ mọ ìwà ìmọ̀, ẹni tó bá fẹ́ mọ ìmọ̀ dáadáa, yóò kọ́kọ́ gbé ẹ̀sìn tó ń sìn, yóò kọ́kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì yẹn ni gbé sẹ́gbẹ̀ẹ́, tó bá jẹ́ mùsùlùmí yìí gbé sẹ́gbẹ̀ẹ́. Wá béèrè àwọn ìbéèrè kan. Ìgbà yẹn làwọn kankan wá dẹ̀ lórí. Ọjọ́ kan à ń sọ̀rọ̀ kan, ẹni wá sọ pé ẹ̀yin, mo béèrè pé kí ni ìdí tí, báwo ni èdè tó ṣe wà lóríṣiríṣi? Ẹ̀yin ẹ sọ, ó sọ pé ẹ̀yin ní pé ẹ̀yin ní Báíbù ní pé ẹ̀yin àwọn àpòstólì wọ́n jáde, wọ́n lọ sí oríṣiríṣi ìlú, ní pé Ọlọ́run jẹ́ kí tí èdè wọn tó ní ìtẹ̀mọ̀ wọ́n ti pé kéde wọn ò papọ̀ rárá tó kọ́ lọ sí oríṣiríṣi ìlú.
Hello.
Hello, hello, ẹ káàbọ̀ sórí ètò. Àti bọ́lá sọ̀rọ̀.
Nàìjíríà la fi ń sọ̀rọ̀. Fẹ́ dá sí prógrámù yín ni o.
Ok, ibo lẹ ti ń sọ̀rọ̀? Ìlú wo lẹ ti ń sọ̀rọ̀?
Láti Èkó.
Ok, ẹ káàbọ̀ o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe rí ọ̀rọ̀ ẹlẹ́sìn mẹ̀sìn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, òun ló ń da ọ̀pọ̀ ohun tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú nìyẹn. Number one ìpínlẹ̀ ni wípé mo ní brother kan tó jẹ́ pé láti jẹ́ aláyé ti dáyé tẹ́yí tí Deeper Life ti kó lẹ́rú, tí ò bọ́nu Deeper Life, tó jẹ́ pé ó ń forí ru tẹlifíṣàn, ó ń forí ru tẹlifíṣàn láti inú ìgboro báyìí lọ sí òdì kejì ìlú, tó gbé tẹlifíṣàn lọ, tó gbé lọ, tó gbogbo èèyàn lọ máa wò. Láti ìgbà yẹn títí tí bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, ìbáyẹn ò tí ì níyàwó. A máa ní Ọlọ́run ò tẹ́ ẹni tó ń fẹ́ ní gẹ́gẹ́ bí ìyàwó, Ọlọ́run ò tí ì yàn fún un, Ọlọ́run ò tí ì fún un. Torí ìdí ẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ a bá lè padà, tá a bá lè padà ká kó náà rẹ̀ ẹ̀sìn ẹ̀sìn, ká gbà fọlọ́, ṣé Ọlọ́run ọba tó dá ayé àtọ̀run, tó dá ẹ̀sìn alábàáláyé, tó ṣe ti Muslim, tó gbé Christian, ṣé ó sì ṣe ni àti òmò nǹkan tó ń ṣe láyé kó tó ṣe irú ẹ̀ jáde?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n ti mú àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ti kó wọn nígbèkùn, àti ti Christian o, àti ti Muslim o, ọ̀pọ̀lọpọ̀ ti wọnú ìgbèkùn tó jẹ́ pé kò lè bọ́ ń bẹ̀. Ó dáa ń sìn. For example, nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ń yà mí lẹ́nu jù. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó jẹ́ Christian, ẹlòmíì ò tí ì rí owó ilé san, kò tí ì rí owó dìríkà ráìsì kan tó.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́, ẹ ti wà lórí ètò.
Ẹ sà, a kú ètò.
Ọlọ́run ní tò.
Àgbàdo yín o.
Yes sir. Àti ìlú bọ́lá ti ń pè?
Láti Istanbul ní Turkey.
Ok.
Yà ẹ, mo ti máa ń wo ètò yín, mo dẹ̀ rí mọ̀ wípé ẹ ń gbàyànjú. Ọlọ́run á jọ̀wọ́ á ràn yín lọ́wọ́, torí àwọn ènìyàn wa nídìí láti ní ìmọ̀ kún ìmọ̀, yàtọ̀ sí òfo ìmọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé káàkiri tó ń pè ní ìmọ̀.
Òfò mọ̀.
Bẹ́ẹ̀ ni, níbi tí ẹ ti bọ́ ọmọ yín sọ̀rọ̀, tó pé nígbà tó bá dé church, tí spiritual father ẹ bá pèsè ẹgbẹ́, tó bá ti bá sọ̀rọ̀, tí ẹ ló máa ṣe, kò ní ṣe tiyín. Tí ì bá sí òfìfo ìmọ̀, Kìrìsìtẹ́nì ni mí, ṣùgbọ́n àárín mùsùlùmí náà ti tọ́ mi dàgbà, torí a ò lọ́ta nílé wa. Tó bá di ìgbà tí mùsùlùmí bá ń sọdún, àwa la máa kọ́kọ́ débẹ̀, a gbọ́dọ̀ gbórí àgbò yẹn. Bàbá wa gangan tó jẹ́ wòlíì, tó sì jẹ́ pásítọ̀, á sọ fún akátá bá ń bọ̀, ẹ sọ fún ìmáàmù wípé apá ẹran yẹn ó gbọ́dọ̀ complete, wọn gbọ́dọ̀ gé bó ṣe wà complete yẹn nìkan gbé wá. Tó bá dẹ̀ di ọjọ́ ọdún Kìrìsìtẹ́nì náà, ìyẹn náà máa rán mọ́ tiẹ̀ wá Dáúdà, á ní dandan odidi ọrùn yẹn òun lòún ní. Ṣùgbọ́n kí ló dé tà ń tanra wa sà? Aláìkì kínní kan tí ẹ̀sìn dẹ̀ wá jó kínní yẹn ni ẹ̀sìn wá jókòó lé sẹ́mọ kínní yẹn sà.
Mo gbọ́ yín.
Ẹlẹ́sìn tó bá ti bá yín sọ̀rọ̀, kò fẹ́ kẹ́ ẹ process yẹ. Processing in the sense that pé kẹ́ jòkó, kẹ́ ronú lórí ẹ̀. Torí kò sẹ́ni tó máa ronú lórí gbogbo nǹkan tí a ń pè ní ẹ̀sìn tí ò ní tako nǹkan tó wà lágbàáyé tó lè mú ìfọkànbalẹ̀ bá ènìyàn, tí ò ní tako ìwà ọmọlúàbí. Ok, ẹ jẹ́ ká wí tá a ti máa ń tanra wa. Tí mùsùlùmí bá máa jókòó, I'm sorry to use this, mo ti máa lo ti Christian náà, tó bá máa jókòó, wọ́n á ní ẹ ṣàdọ̀rọ̀ Amẹ́ríkà sílẹ̀, àbọ̀rọ̀ Britain, àbọ̀rọ̀ Europe, ọ̀rọ̀ Canada, death to them, ẹ pa wọ́n, èèyàn burúkú ni wọ́n, wọ́n ìṣe èèyàn rẹ̀, ìlú ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n ọmọ ìyálà ìyá wọn kankan ò ní gbéra kó lọ tò sí ẹnu ọ̀nà Yemen or Afghanistan or Iran or Iraq kó fẹ́ gba visa.
Láíláí.
Ẹnu ọ̀nà Amẹ́ríkà yìí náà ń lọ, ẹnu ọ̀nà Britain náà ń lọ, UK embassy náà máa lọ sùkú, tán máa takò sí, tán máa wọn gbogbo, tán máa wọn kan gbogbo àwọn tó ayé pé káfà lè fún wọn visa ń bẹ̀. Ok, nígbà tá a jọ mọ̀ pé ìlú iná ni, ìlú burúkú ni, kò sí èèyàn ń bẹ̀, kí lẹ fẹ́ lọ sí ń bẹ̀? Hypocrisy yẹn nìyẹn o. Ẹni tí nígbà tó fẹ́ lọ síbẹ̀, tó fẹ́ lọ gba visa yẹn sà, ó lọ sọ fún ìmáàmù ẹ̀, ó lọ sọ fún àáfà ẹ̀, àáfà yẹn ò sọ fún pé ìlú burúkú ni, má lọ ọbẹ̀ o. Now, tẹ́ bá wo ti Kìrìsìtẹ́nì, kí ẹ̀mí máa bọ́ lọ báyìí, wọn á ní kẹ́ máa gbàdúrà, torí pé mo máa ń sọ kinní kan fáwọn èèyàn: nígbà tí o bá níṣòro, o lè fún ẹni tó níṣòro ní ìmọ̀ràn, ṣùgbọ́n tí oníṣòro ni kó sọ fún ẹ wípé ẹsikísà, ẹlikísà, ẹjọ́ ẹ má bínú, ìmọ̀ràn yìí dáa, Ṣùgbọ́n kò wúlò nínú situation tèmi. Nígbà tí Ọlọ́run bá jẹ́ kí situation tèmi kó bá yín, ẹ lo ìmọ̀ràn yín.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nítorí wípé nǹkan kan máa ń ṣẹlẹ̀ sí ẹni bó ti wí kéèyàn kó gbọ́n tó láyé, tó bá ti tó àsìkò tí ìṣòro bá dé, ẹni tí ò gbọ́n á fún ní ìmọ̀ràn tó ń gangan tí ẹni tó gbọ́n yẹn mọ̀ wípé kò lè function bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ sọ pé òun ò gbà á, nítorí pé ayé abílẹ̀ rẹ̀ pé nígbà tó o gbọ́n, kí ló dé tó o níṣòro?
Bẹ́ẹ̀ni, ìmọ̀ràn tí ò dáa tó nǹkan mọ̀ yẹn yóò tó try ẹ̀.
Ó gbọ́dọ̀ gbà, ó gbọ́dọ̀ gbà sà. Tí ò bá gbà á, gbogbo ayé àparapọ̀ wọn á wá dákún ìṣòro ẹ̀, torí òòṣà gangan ò burú sà. Ẹni tó jókòó sí di òòṣà òun lè ṣù.
Bẹ́ẹ̀ni o.
Tẹ́ni tó jókòó díṣẹ́ bá sọ fún yín pé ẹ̀rín báyìí, tẹ́ ẹ̀ bá ti rìn bẹ́ẹ̀, olúgbò ló máa fi bá yé olúwa ẹ̀ jẹ́. Ẹ wàá máa rò pé òòṣà yẹn ló torí pé ẹ ṣe àìgbọràn sí òòṣà yẹn ni. Irọ́ ni. The same thing applicable to my Christian brothers. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n á ní ká máa bẹ lọ́hùn. Nígbà tí Israel gan tẹ́ ẹ ti kó Christianity wá tán ní problem pẹ̀lú Palestine, odidi Iron Dome tán fi ń shoot down missiles tán lọ àlọ́ Amẹ́ríkà, bátìrì ẹ̀ lásán $50 million lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ló dé tí wọ́n sọ, kí ló dé tí wọ́n lọ dólẹ́gbẹ̀ẹ́ border kan máa da òróró sẹ́jú ọ̀nà, kan máa porúkọ Jésù pé kí missile má sì wọlé? In as much as tá a bá ti ń believe lórí gbogbo nǹkan tá a ní belief lé lórí yìí sá, mo lè bet with anybody, Nigeria will go nowhere. Mo dẹ̀ máa ń sọ kíní kan fáwọn èèyàn: ìwọ tó o bá ti gbà, bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, mo máa ń lọ church, ṣùgbọ́n ìyàwó mi ò gbọ́dọ̀ lọ. Mi ò sì gbàgbọ́ débẹ̀ yẹn sà.
Kí lẹ rí?
Better kẹ́ fi ìyàwó yín ti babaláwo ju pé kẹ́ fi ìyàwó yín ti pásítọ̀ àbí wòlíì àbólùṣọ́ àbí kẹ́ fi ti ìmáàmù àbí àfà.
Wọ́n dorí ẹ̀rù fún yín.
Nǹkan máa tò sínú orí ẹ̀, tó bá délé, ẹ̀ máa hate ara yín.
Another settings entirely.
Wọ́n á da wọ́n gbogbo defaultings yẹn, wọ́n á dàrú.
Wọ́n rí stop factory settings.
Ṣé ẹ̀dẹ̀ wá rí àwa ọkùnrin, ẹ jẹ́ kí n já, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín sà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, mo láwọn ọ̀rẹ́ tán rán ìyàwó lọ sí church dáadáa. Ìkan ló pè mí sẹ́gbẹ̀ẹ́ pé wá. Mo ní, "Kí nìyẹn sà?" Ó ní ìdí tí mo fi sọ pé kí ìyàwó mi lọ sí church, ó lọ sáà mọ̀ yìí pé èmi lélẹ́yìí, tí mi ò bá sí ní club house, máa wà nílé aṣẹ́wó, máa wà níbi máa wà bá ti nígbà tí lọ́ọ́ bí iṣẹ́, máa sá lọ máa ṣe fàájì. Mo ní ẹ̀hẹ́n, ó yà mí lẹ́nu náà ni, ìwọ gángan ò lọ, wà máa nìkan lọ. Ó ní torí pé tán bá débẹ̀, wọ́n á bá mi kó lẹ́rú níwọ̀nba fún mi.
Mo mọ̀ ká ìwálẹ̀.
Kò torí Ọlọ́run ní kó lọ bẹ̀bẹ̀ yẹn, ó ràn lọ bẹ̀ kán lè bá kó lẹ́rú ni, ẹrú ọkàn. Ìta àjọ mọ̀ tó jọ yé wa, kí ló dé tá a tọ̀? Nígbà táwa kéré, ẹ máa rí sà, kò sí ni bí bàbá yín bá fẹ́ ralẹ̀, tí dádì mọ́mí yín bá fẹ́ ralẹ̀, tẹ́ ẹ bá tẹ̀lé yẹn lórí ilẹ̀ yẹn sà, tó bá pẹ̀yìn dà, ẹ rọra fi ọgbọ́n bu erùpẹ̀ yẹn, ẹ lọ béèrè sí i. Torí mo ti ra ilẹ̀ rí tó ti kó bá mi rí, tá a mọ̀ wípé wọ́n ti ṣe nǹkan síbẹ̀ fẹ́ nìyẹn lódìdí bí 15 years ni ò lè rí kọ́. Ó wá dàbí ìgbà tí yẹn bá fi owó ara ẹ̀ lọ ra wàhálà, tá a mọ̀ pé nǹkan gbé síbẹ̀, májẹ̀mú ti wà lórí ẹ̀ wípé ẹnikẹ́ni tó bá máa kọ́ nǹkan báyìí máa ṣẹlẹ̀ àgbàtà tó tà. Ṣùgbọ́n nǹkan tí mo kàn rí ni pé ṣe rí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ lè mọ rírì ẹ̀, dẹ̀ lè mọ iyì ẹ̀. Àwọn èèyàn ń gbọ́ yín o, wọ́n dẹ̀ ń kọ́ ẹ̀kọ́, torí pé n tó di wálé títí lágbára ju pé kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan oṣù kan gbọ́. Díẹ̀ díẹ̀ ló máa máa yọ. Ẹni tó gbọ́ yín lónìí tó ṣépè, tó bá dọ̀là kò ní ṣépè, á bù yín. Lẹ́yìn bíbù yẹn, á lọ padà jòkó ègé lọ́jọ́ kẹta pé ó dàbẹ̀ pé kàtà ń sọ yìí fẹ́ ní mí ní díẹ̀ o. Ó ń bọ̀ díẹ̀ díẹ̀ nìyẹn sà. Ṣùgbọ́n Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣé, sir. Yes, sir.
Gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà kẹjọ kò, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yín pé a gbọ́dọ̀ máa encourage yín, nítorí pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ má rò pé ẹ̀gbóhùn àwọn ènìyàn. Àwọn ènìyàn ń listen. Wọ́n fi níbi tí mo wà yà wá tájọ ń listen sí yín, we are more than 50.
Nílùú bo nìyẹn?
Orí speak ní Istanbul, ní Turkey.
Ní Turkey.
Orí speaker la máa ń fi yín sí. Eléyìí tá a bá miss, tá a bá padà dé, a máa jókòó, a máa gbọ́ délẹ̀délẹ̀.
Ah, ẹ wọ lọ́wọ́, àwọn ọmọ yàrá Nàìjíríà ò mọ iye èpè làwọn àfáà ń sẹ́ kúdùlà.
Irọ́, rárá o, rárá o, wọ́n gbọ́dọ̀ ṣépè fún yín o. In fact, tẹ́ bá farabalẹ̀, yẹ kán yẹ̀bọ̀n fún yín o. Ọ̀nà àtijẹ́ nìkan lẹ̀ ń jí o.
Ọ́fíìsì ni mò ń bọ́ ọ́fíìsì wọn jẹ́.
Wọ́n ti sí ọ́fíìsì láwọn òun lórí ẹ̀yìn lẹ́ẹ̀mọ́. Ok, nígbà tí a lọ chọ́ọ̀chì, Tẹ́ fi ẹnìkan ní pé kí ló tí mo lọ lójú ilé ijó tí mi ò lọ church. Mo ní ilé ijó ti sọ fún mi lẹ́nu ọ̀nà kí n tó wọlé bóyá báyìí ló máa gbà. Mo dẹ̀ sán lẹ́nu géètì, mo dẹ̀ wọlé, mo dẹ̀ jó fún mi 10 hours, ó rẹ̀ mí, mo dẹ̀ bọ́ ọ̀tà bẹ́ẹ̀. Church á ní kó wọlé lọ́fẹ̀ẹ́. Bó bá ṣe ń gbé owó ìgbà ọpẹ́ sílẹ̀ náà, máa gbé owó ìdá mẹ́wàá náà, máa gbé owó ìtọrẹ àánú, owó iná, owó ìmọ́lẹ̀, owó ìrìn àjò. Wọ́n ti gba gbogbo ẹ̀ tán. At the end of the day, ó máa yáwó mọ́tò lọ́nbẹ́ni tó bá lè fẹsẹ̀. Ó lọ mọ́sálásí, wọ́n gbowó lẹ̀, wọ́n ní owó iṣẹ́ bílí láì ẹjọ́ sọ́lọ́n bí iṣẹ́ bílí láì nàbọ̀ Ọlọ́run sí báńkà kan.
Kò yé mi, Ọlọ́run sí bank account ni.
O tún fẹ́ jáde lẹ́nu náà.
Èmi ò fún yín l'account number Ọlọ́run, Ọlọ́run sí bank account.
Wọ́n lówó jihadi. Iṣẹ́ rí àwọn aláríwá aláríwá tá ń tì wọ́ bẹ́ẹ̀ mọ̀jẹ̀ ń tàn yín o. Tẹ́ bá dé gbogbo ibà yìí, at least Ọlọ́run ti ràn wá lọ́wọ́ àti dé nínú five continents, five or six continents. We been able to go to about four. Àwa nìkan. Mo máa sọ fáwọn èèyàn, kí ló dé nígbà tó yìnbó mú gbogbo àwọn ìwé ẹ̀sìn bọ̀, kò sí múwèé technology pẹ̀lú ẹ̀, ó sì fi ilẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí múwèé technology pẹ̀lú ẹ̀ kó
Kóyìnbó tiẹ̀ mọ̀ lájú gan ládá wa gan kó fẹ̀sìn rẹ̀ akọ́ lájú tán mú wá là ń practice ni tá a mọ̀ ẹ̀sìn tá a tiẹ̀ mọ̀ Ọlọ́run kẹgbẹ́ Ọlọ́run pàtì.
Ẹ má jẹ́ kí n tàn yín. Ṣe rí ìwọ̀nba lòyìnbó ní ló ní àṣìṣe tàbí ló ní fault náà tó wà lẹ́sà o. Ṣe bó díṣe mòyìnbó, àwọn ló colonize India.
Bẹ́ẹ̀ ni o.
Di òní, tẹ bá bá India pàdé ní Amẹ́ríkà, India ò ní change aṣọ ẹ̀, aṣọ India ló ń wọ̀. Bí India ṣe ń dress tán, ṣe make up tàbí kí ní black sáré orí yẹn nínú fíìmù tẹ́ ń wò yẹn, wọ́n ṣe ń dress nìyẹn.
Àwọn Saudi kò ní change dressing, jalamiya nìkan làwọn ọkùnrin wọn ń wọ̀.
Owó tó dẹ̀ dáa jù ní Amẹ́ríkà, àwọn ló ń gbà, torí pé àwọn ló dominate IT department, IT sections. Wọ́n mọ kọ̀ǹpútà débi gẹ́. Ọmọ Nàìjíríà wọn kankan, wọ́n dẹ̀ ń gbowó gidi. Síbẹ̀ ẹ lè rí wọn kára mọ́tò méjì, ẹyọ kan yẹn. Tí ọkọ tíyàwó bá síwọ́ iṣẹ́ láago 4, á dúró dọ́kọ̀ ẹ̀ dáago 6 kó tó di pé wọ́n jọ máa lọ lé. Ọmọ Nàìjíríà ní kẹ́ ẹ mú lọ bẹ̀, ọmọ Ghana ní kẹ́ ẹ mú lọ bẹ̀. Gẹ́gẹ́ bí obìnrin tó bá ti bẹ̀rẹ̀ sí ní gba $2,000 tó ti regular láàrin lóṣooṣù, oṣù kẹfà sóṣù kẹjọ, ó gbọ́dọ̀ bá yín fa wàhálà pé kọ́lọ́pàá gbé yín. Ẹ̀yin lẹ́dẹ̀ mú dá Amẹ́ríkà. Ẹjọ́ ẹ sọ fún mi gan, níbo ni Bíbélì sọ pé ìyàwó kan ọkọ kan kan bá wà wá jáde? Torí ṣe mọ problem wa, Christian ni mi, so I can dwell on that more than the Muslim and Muslim aspect of it. Báwo ni wàá ṣe sọ fún mi pé o pe Paul ní Saint Paul, o pe Peter ní Saint Peter? Ṣé bí Bíbélì tá a jọ ń sọ wípé ó ní ọjọ́ ìkẹyìn náà máa dájọ́, sẹ́ni tí wọ́n wá ti dájọ́ ẹ̀, ṣé wọ́n ti dá láre rí? Then irú ẹni yẹn wá sọ̀rọ̀, ó kọ̀wé sílẹ̀. Irú ẹni yẹn wá kọ̀wé sílẹ̀, ẹ wá ń pè, ẹ wá sọ fún mi pé irú ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ pé it's not subject to my approval, kí n má process ẹ̀, kí n gbà bó ṣe kọ́. Ẹ̀yin lẹ túndé lẹ́nu tó mẹ́ta ìtẹ́ nípa ẹni tó bá ti ní ẹni tó bá ti ní irùngbọ̀n, ẹ ní ṣe marriage fún. Redeem ò ṣe marriage fún ní Abá. Ẹnìkan náà wà tí mọ̀mọ́lẹ́kọ̀ọ́ tí Redeem ò ṣe marriage ẹ̀ torí pé.